Kókó
Àwa ó máa sọ tiwa pé kẹ́
pé kẹ́ ṣọ́ra ṣe o.
Ohun àfojúṣe ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá.
Ohun àfòníṣe Bọ́dọ̀lá.
Ohun àfojúṣe
Ọ̀rọ̀ ìtàn ní bóyá. Ẹ ṣáà máa ṣọ́ra ṣe kẹjá wùwà tó tọ́.
Àwa máa sọ tiwa pé kẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́. Àwa ó máa sọ tiwa pé gbígba ẹ̀kọ́ ṣe kókó.
Ẹ̀kọ́ ilé ṣe kókó.
Àwa ó máa sọ tiwa pé kẹ́ ṣọ́ra ṣe o.
Ká máa ro dájú ká tó ṣe é.
Ohun àfojúṣe
Ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní, bóyá o.
Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí o. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Pálapàla ìlú àpàlà, ìwà burúkú àṣà tí ò dá lọ́wọ́ adarí la ó ti bá. Àwa ó máa sọ tiwa pé kẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́. Àwa ó máa sọ tiwa pé gbígba ẹ̀kọ́ ṣe kókó.
Ó ṣe kókó.
Àwa ó máa sọ tiwa pé kẹ́
Pé kẹ́ ṣọ́ra ṣe o.
Ohun àfojúṣe ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá.
Ohun àfòníṣe Bọ́dọ̀lá.
Ohun àfojúṣe
Ọ̀rọ̀ ìtàn ní bóyá. This life is indeed a citadel of learning, a school of thought for you and I. Gbà fún múrí nígbà fún gbàdá lọ̀rọ̀ ayé jẹ́. Ẹ ṣáà máa ṣọ́ra ṣe, ẹ ṣáà máa ṣọ́ra ṣe, kẹjá wùwà tó tọ́.
Àwa máa sọ tiwa pé kẹ́ dẹ́kun ìwà.
Life is beautiful with love, but life could be so boring when there is no love. I don't wanna feel lonely no more, 'cause I'm lonely, I'm lonely, so lonely tonight. Life is beautiful with love, but life could be so boring when there is no love. I don't wanna feel lonely no more, 'cause I'm lonely, I'm lonely, so lonely tonight. Life is beautiful with love, but life could be so boring when there is no love. I don't wanna feel lonely no more, 'cause I'm lonely, I'm lonely, so lonely tonight. Life is beautiful with love, but life could be so boring when there is no love. I don't wanna feel lonely no more, 'cause I'm lonely, I'm lonely, so lonely tonight.
Paná lójú máa tì ó, ojú ò lè pẹ́, ojú ò lè pẹ́ nígbà, ojú ò lè
Irú sẹ̀mó bálabàla wo wá leléyìí?
pẹ́ nígbà tán o.
Mi ò kúkú mọ orin kan. Ọmọ olówó lèmi, wọn ò tọ́ mi lájégúnlẹ̀.
Ẹja máa bá wọn sọ, ẹja máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹja máa bá wọn sọ.
Dúpẹ́ ó fẹ́ di orin mú mi.
Òṣìkà tó paná lójú máa tì ó, ojú ò lè, ojú ò lè pẹ́. Ẹjẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹjẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹjẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹjẹ́ á máa bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìkà. Ẹjẹ́ á máa bá wọn sọ.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ọ̀kúrò, bọ́ọ̀ni, àjẹmọ́,
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Àdúgbò bọ́lọ̀. Ẹ káàárọ̀. Ẹ pẹ̀lẹ́.
àbí ìgbọ́ yín máa ń pọ̀ jù ṣe bá àwọn bọ̀dá yín láyà wọn lé. Ògúnnù, ẹ̀ ń bá mi gbé ìwé yẹn àti báírò ká tún bá wọn sọ.
Sá. Ẹ jọta. Ọ̀gá, ẹ má jẹun jọta láàárọ̀ yìí. Ó sàárọ̀ kùtù.
Ẹ ẹ ọ̀gọ̀ tọ́ ẹ̀.
Ó ní sà.
Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹja máa bá wọn sọ. Kí wọ́n má ṣe hùwà ìkà yìí o.
Òbínú òbílẹ̀ yìí ń kọ́ wọn.
Kí la fẹ́ kún? Ẹ fi kíkẹ́dú ṣe.
Ẹja máa bá wọn sọ. Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Ọ̀rọ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùúsí ọwọ́ Ọlọ́run ló wà. Ó serious. Ah.
Hey!
Yes, sir.
As usual.
Kí mo lọ.
Bẹ́ẹ̀ yẹn náà. Ẹja máa bá wọn sọ. Kí wọ́n má ṣe hùwà ìkà.
Ẹ ra wọn. Ẹ̀sùn. Mo dé o. Ọ̀rá àgbédé o. DHL. Ẹ gbà mọ́.
Àwọn náà ni ó tún nǹkan tó ń gbé kiri.
Kí n kà á.
Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Arábìnrin, ká ní wípé wọ́n kọ́ ẹ ní ẹ̀kọ́ ilé tí o sì gbà. Kò yẹ kó gbé oúnjẹ gbígbóná sórí ọ̀gá fèbó láàrin o. Expensive, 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 expensive pé kò yẹ kó gbé síbi tí o gbé sí yìí tí o bá kí ń ṣe òpònú àti ọ̀dẹ̀. Àpàníọ́, àpàníọ́, wọn ò fowó tọ́ ọ. Ọ̀gá lọ́kọ̀ ò pèsè mi. Kí n fún wọn. Ó ní sá.
Àbọ̀. Ó, wọ́n dá padà.
Bẹ́ẹ̀ni.
Àjá gbọ́.
Kí n kà á. Ọ̀gá ìka fúnra yín sá.
Ọ̀ọ̀. Ògúnnù. Àjá gbọ́.
Arákùnrin, Nǹkan tí máa ń ká ẹ lára jù, tí o bá mọ̀ pé ibi tí mo ti ń jẹun kò tẹ́ ẹ lọ́rùn tó, kí o wá palẹ̀ rẹ̀ mọ́ níwájú mi lọ sí inú yàrá. Onírarùn àgbà òṣì. Ah, very expenses.
Okay.
Bàbá mi kọ́ sá.
That's good. Ẹ mú wa.
Ah, ọ̀gá ẹ̀
Àwa ò kí ń ṣe ọmọ lọ lílọ gbèsè wa. Ready meal is ti wà nílẹ̀.
ẹ má tún kọ̀ kankan má ti yín.
Mi ò wọ́n ìwà.
Ẹ má kọ̀ kankan má sá.
Okay.
Ah, ẹ jẹ́ wọ́n gẹ̀ẹ́sì torí àwọn Kẹ́mi wọ́n gẹ̀ẹ́sì yẹ.
Ìbẹ̀lẹ̀ ò kí ń ṣe oníṣẹ́. Ṣé o sí?
Ikọ́ ni mo ti mú orógbó àti ìtìrẹ́bọ̀, mo ti rún pọ̀pọ̀ kan tí tọ̀rọ̀ ni tó bá tọ̀rọ̀ nínú tó mú wọn alẹ́ ní ẹni mọ́ wọn ní nǹkan òyìn díẹ̀ sí àtọ̀sán wẹ́wẹ́.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Wọ́n lẹ́yìn àparò náà àmọ́ tí wọ́n ṣe fún
You can do better.
àmì sà. Wọ́n tún ní fún ẹ̀yìn àparò mọ́, ẹ̀yìn àparò sì mọ́ inú kí wọ́n báyìí náà ń kó sí inú sports case kẹ́míìsì ní tó máa ń ta lọ́dọ̀ pọ̀ jù. Ló ń gbé alékè.
Ah. Ògúnnù.
Yes sir.
As usual.
Kí n tó mọ̀ lọ.
Bíbélì ni ọmọ tó bá ń bá wí, tó bá ń warùn kí wọ́n ṣẹlẹ̀ sí.
Èmi ò ká Bíbélì sá. Ẹ bẹ́ẹ̀ ni Kùránì mo máa ń ti lára wọn.
Ẹ má wọlé, ó ti yá wọn.
Ká Bíbélì. Yes ma. Wọ́n ní fún yín mà.
I'm listening to you.
Kí n tún kà á ní.
Òun kò rí pé mò ń jẹun.
Mo rí bẹ́ẹ̀. Ọlọ́run láì pé nẹ́tíwọ̀kì ní oṣù lẹ́fẹ̀ẹ́ gbọ́ torí Ọlọ́run mọ̀ dáràn o. Apà ọmọ ní ẹ́.
I'm used to that.
Afọ́fúngbẹ́mu ọmọ tálákà tí wọn ò fi owó tọ́. Ọmọ ìran kíran ìran ọ̀bọ. Èyí náà pọ̀ díẹ̀. It's too heavy.
Okunu,
Ma?
did you just say that to me?
No. Of course. Ní tí wọ́n kọ bí kọ̀ǹfíàsì ilẹ̀.
Ṣé bọ́ ní tó bá ń rán ẹni níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ ni? Okunu, èmi. Ṣé èmi àti ẹ, fine, mo gbà pé èmi àti ẹ, a jọ sí nínú same age, but ṣé èmi àti ẹ wà nínú same level? Are we of same category? Why tó ṣe wá ní right láti la ẹnu ẹ kó pé èmi ní ọmọ ọ̀bọ èmi?
Yeah!
Èmi ọmọ ọ̀bọ. You're very stupid. Ó kò dàgbà ní ó dání. Ìtẹ́ ẹ̀kọ́ pọ̀lú ẹ̀ kó fi súkì kó fi gbọ́n, ó ti fi gùn, ó gùn sẹ́sẹ̀, ògùn sókè. Mi blame ẹ. Useless man. Idiot.
Oh! My God! Ẹ sà. Ẹ sà. Ẹ sà, ẹnu ti ń bàjẹ́ o.
Ṣé o sì?
Ẹnu ti ń bàjẹ́ o. Ọ̀gá.
Àwa ó máa sọ tiwa pé kẹ́ẹ̀dẹ́kun ìwà ìbàjẹ́. Àwa ó máa sọ tiwa pé gbígba ẹ̀kọ́ ṣe kókó.
Princess.
O lè miss mi bí ṣe miss ẹ. Wọ́n tẹ́ pé throughout the weekend ló wà pẹ̀lú ìyàwó ẹ̀ tàbí ṣé ẹ̀yin méjèèjì ti parí ìjà?
Debbie, mo ti máa sọ fún ẹ. Don't talk about my wife. Má sọ̀rọ̀ nípa ìyàwó mi.
Okay, I'm sorry for that.
That's good. Hmm?
Tó bá rí mi lálẹ́ àná ni, tó bá rí bí ṣe ń dìmọ̀ pillow, I was so lonely.
Gee.
Oh.
Now listen, ṣeré gbogbo bó ṣe ń dìmọ̀ pílò tó ń ju súpì fún pílò tí pílò yẹn lè ju súpì padà fún yẹn. Oh my God, wà wá ju súpì fún dáadé nsìn.
Daddy àwa jù sópè padà fún ẹ.
That's my baby.
Irọ́, irọ́, mi fẹ́ yẹn. That's my girl. Yeah, back to the matter. Let's go there.
Oh, yeah. There.
Oh, yeah, now. Oh yeah, baby, oh yeah, yeah, di.
No, that was really bad. Really, really bad. Ah, come to think of it. Kí ni gbogbo rubbish? Eh? Are you that shameless? Ládùúrú gbogbo ibo ìkàwé tó. Ládùúrú level of education ẹ̀. Ṣé mo sọ fún mi pé òní kankan ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn ni? Ìyẹn náà wá ṣe bí edé, ó ṣe kókókókó, ó ń ṣoge sí mi nìyẹn o. Ládùúrú mi. I mean, what is this in God's name? If all you can do is kó wà nínú ọ́fíìsì ẹ pẹ̀lú secretary láì tilẹ̀kùn tẹ́ ṣòṣì láàárọ̀ kùtùkùtù.
Please!
Please what?
Don't give me that. Má bá mi sọ̀rọ̀ yẹn now. Listen to me. I am a married man. Ó mọ̀ pé mo ti marry. Ó pè é ló accept láti jẹ́ girlfriend mi. Ó mọ̀ pé mo níyàwó nílé.
Please. Now you listen. Etí ò dùn mí, ojú mi ò dẹ̀ fọ́. Mo dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pò níyàwó nílé. Mo mọ̀ pé o wà married. But for an irresponsible guy like you who is married and does not have a class, what kind of married man are you? Tó bá yẹ pé oníṣẹ́ ni, òní máa wà bẹ́ẹ̀. You are very shameless. A shameless act from a shameless guy like you. Shame on you. Shame on you. Shame on you.
Sori dáre. But ẹ wò, ẹ wò, ẹ wò. On a more serious note. Ṣé rí àwọn ladies yìí, wọn ò nójú tì ṣá. But Dan, they know you are married.
Oh yes, definitely. You see, gbogbo yín lẹ mọ̀ pé tó bá ti kan ọ̀rọ̀ ìyàwó mi, I don't joke with my wife because I love my wife and I'm so proud of my wife. Ah, mi fi lé mi ṣeré.
Dúró náà, ó mọ̀ pé nonsense ló ń ṣe.
Bí ti báwo?
Dan, rubbish pátápátá ló ń ṣe yẹn. A lè máa bára wa nìkan má tọrọ bára wa sọ náà.
Lọ́nà wo?
Very good. Ìwọ náà wò ó ní girlfriend síta.
Yes.
Ó ń date secretary ẹ̀.
Ayé ṣerú ẹ̀.
Definitely àwọn ọmọ yìí ni ò jẹ́ kó parí ìjà pẹ̀lú ìyàwó ilé. Àwọn náà ń jẹ́ kó bá ìyàwó ilé ẹ̀ jà. Àbí náà? Ṣé kò jọra wọn ni?
Àgbà, ẹ má get it wrong. You see, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò tiẹ̀ fìbì kan jọra wọn. Kò sọ̀rọ̀ lórí ẹ̀, ká gbàgbé ẹ̀.
Kò sọ̀rọ̀ mẹ́, màá gbọ́. Oyin kò sọ̀rọ̀ mẹ́, ẹ gbọ́, you have a point. Mo kàn ń wò yín bẹ́ẹ̀ sí ń sọ ni, you see, ẹ iron out the truth of the matter. Now listen, come to think of it, ó jọ gàté kò jọ gàté, àwọn ọmọ yẹn ti ń fi ẹsẹ̀ méjèèjì wọ́n ti fi ń tì rò.
Wọ́n ti jọ ẹ̀hẹ́n.
So definitely olùfin bá ìyàwó ẹ̀ jà.
Yes, Túnjí.
Mo ń gbọ́ ẹ.
Túnjí.
Mo ń gbọ́ ẹ.
Àgbà. See, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká fojú fò. Kò sí wàhálà.
Look, Dan, Dan, mi láìkọ̀rọ̀ tó ń sọ yẹn rárá rárá rárá. Kó o sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí, kó o sọ nǹkan tó wà láàárín ìwọ àtìyàwó ẹ̀ fún wa tó ń fàjà láàárín yín. Ó dáhùn, ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ọ ló jẹ̀bi, Jẹ́wọ́ ọ̀bùn ká dáṣọrú ẹ̀ nà ọ́. Ayédábárú ẹ̀ àdẹ́bẹ̀ fọgbọ́n bẹ̀bẹ̀.
Túnjí, àgbà.
Ọmọdé, à ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Àgbà ṣẹ́rí, I'm in a very good mood today. And ṣẹ́rí mood tí mo wà yìí, mo ń enjoy ẹ̀. Mi dẹ̀ ní fẹ́ ká fi nǹkan tí ò tó nǹkan àbọ̀rọ̀ kan tí ò nídìí kan ká fi bà mood yìí jẹ́. Please, let's talk about something else. A lè sọ lé some other time.
So ọ̀rọ̀ tí a jọ ń jókòó sọ pẹ̀lú àgbà ni ò tó nǹkan. Now listen, ẹ̀gbọ́n, yẹ kí n sọ nǹkan fún un. Tí ara ẹ̀ lẹ́ ń bá ẹ sọ down. And if you fail to listen, ó máa di nǹkan. Yes, you love your wife, you love your wife, yet you are not in a good mood with your wife at home.
Dan, àwa kọ́ la nílé ẹ o, ṣùgbọ́n à ń bá ẹ sọ nítorí pé ojú tọ̀rẹ́ mi, ojú òtí mi rọ́lá bá ń bẹ o. Abẹ́tà kò gbọ́n sìn.
But what kí n wọlé go now? What's all this now? Kí ló ṣẹlẹ̀ now?
O ti bínú?
Yes. Ẹni kí n sọ̀rọ̀ kí n sọ̀rọ̀, mo ní mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, ẹni gbọ́dọ̀ kí ló dé now? Listen to me. Èmi ni mo nílé mi. It's my home and I decide what goes on in my home. Please, mi ò fẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ family mi ń di ọtí àbí kankan. Please, ẹ jọ̀ọ́ lọ, mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dan, are we now anybody? Agba is here and me, so we are now anybody. No problem, no problem.
Ọ̀rọ̀ yá bí mi. Listen, o ní láti gbọ́ ni. À ń bá ẹ sọ tara ẹ o, listen. Ìwọ ló nílé ẹ̀ náà, ṣùgbọ́n kò gbọdọ̀ bàjẹ́, ìdí kó má bàjẹ́ làwa wà.
Excuse me. Time to go. And I guess I need to be home now. So traffic had to reduce. So guys, I'll see you later.
Ìyẹn wa.
Dan.
Kí ni? Má pè mí. Gbéra ẹ.
Dan.
Gbéra ẹ. Can you imagine?
No, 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 no. This.
Ẹ wo bọ̀bọ̀ yìí.
Àgbà.
À ń bẹ sọ́ọ̀sì òun wa ọrùn kì í ọlọ́mọ àjẹ́ kó pẹ́ kó tó yé ẹ.
Ọ̀gá píye, ẹ kú dúró.
Ẹ ṣé.
Ṣó tó jà nàbẹ́ òní ẹ ṣe.
Tí mo fi bọ̀ ẹ́ jẹ.
Ẹ̀yin lẹ mọ nǹkan tó ń kan yín lára. Bí wàá ní pé ẹ ṣe.
Èmi náà ò bá yín jà.
Ẹ ṣe yín yẹn lágbára.
Ẹ má kọjú sí nǹkan tó ń ṣe.
Àfi bí àwòkọ́ òun ẹni mò ń gbọ́ kùlà. Yes, lẹ́.
Yes, sir.
Driver ti wà ń bẹ̀?
Yeah, everything is ready, sir.
Ó yá, ká máa lọ ní ìwọ ń tiẹ̀. Dé omi tí n bá ti jáde tán sí kó mú gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ kó kó wọn wálé kẹ́ máa fò sókè kẹlẹ́ ń jó ṣùgbọ́n bó wọn bá dẹ̀ wá kẹ̀rẹ́ kí wọ́n gbéra kó lọ bá wọn lọ́hùn.
Daddy, I don't do such things anymore.
Really?
Mo ti mature nsìn, mi kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Ah, that's good then. That's good.
Ẹ daddy, ẹ̀wọ̀n kété yẹn bá ti ń dàgbà èèyàn máa ń yógun jà ni.
Ẹ mi mọ̀ wà mí wà mí wà mí súnmọ́ mi súnmọ́ mi súnmọ́ mi tí ọba yìí kí ni?
Tí èèyàn bá ti ń dàgbà èèyàn máa ń yógun jà ni.
Ìwọ gbẹnu ẹ sọ̀rọ̀ ẹ ìwọ ń pòwe wájú tèmi àfaragbà báyìí gbà báyìí.
Ìyá daddy, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Daddy, daddy, ẹ má bínú.
Ní kọ̀tọ̀kọ̀tọ̀ ẹ bá ń dàgbà máa ń ó jẹ́ àmà lọ́tún ọ̀nà.
Ah, Daddy, owó tí mo ní mo fẹ́ yẹn nǹkan.
Yes. Èmi náà fura ẹ́ mò ń wò pé àlọ́mọ́ ìpọ̀ látàárọ̀. Èló ló kó náà?
55,000 naira.
55. Wo Káyọ̀dé, ìwọ bá mi kó 60,000 fún. Kó lè bá mi nu mọ́tò sí àsìkò náà ti ń lọ yẹ.
Thank you, Daddy.
All right, sir.
PA, wọ́n ní kẹ́ fún wa lówó.
Òun náà la fẹ́ fún yín.
Anyway, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? 60,000 naira tó ní kó fún mi fi ṣe owó tí o ní pé o need tí mo fẹ́ send sí ẹ ní bank.
Oh, ó ṣé gan, baby. That's why I love you so much. You're a darling.
Thank you. I love you too.
Ó ṣé gan.
All right, dear.
Jẹ́ kí n tètè máa lọ, daddy ń dúró dè mí.
Ah, wá, ó ní kiss mi kó tó lọ ni.
Ó mọ̀ pé daddy ń dúró dè mí nínú mọ́tò, jẹ́ n tètè máa lọ rẹ̀. See you soon.
All right, dear. Bye.
Kó máa dùn lọ bí oyin, kó máa tòrò lọ bí omi àjípọn.
Kó máa dùn lọ bí oyin.
Ó tó wá pa.
Kò slow, táyà yóò gauge now.
Madam ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ màtọ́rọ̀ táyà yìí pé wọ́n gbá yín ni. Táyà tẹ́lẹ̀ rà yóò dá, wọ́n gbá yín ni. Ó sọ fún yín.
Wọ́n gbá mi ní táyà tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà.
Ẹ ṣé wọ́n ń ṣẹlẹ̀ mistake lẹ ṣe.
Àbí kò tí mo sọ láìpẹ́ kó fún mi sí ni kò bá dà bọ́.
Ṣé o wà alright? Are you alright? Wọ́n gbá èmi ní táyà tuntun tí mo rà tí mo ṣẹ̀ṣẹ̀ fowó rà.
Ẹ wá, kí ni nǹkan tẹ́ ẹ̀ sọ tó dùn lẹ́nu? Ẹ̀rìn dí o, tẹ́ bá rìn dín ẹni sọ fún mi pé ẹ lọ fowó ra táyà. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn?
Kí ló wí?
Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn?
Ṣé wọ́n sí ẹ̀rín ìjọ sí ẹ̀rẹ́ ni?
Ẹ gbẹ́ mi létí.
Ẹ ọfẹ́ nà mí! Ọfẹ́ nà mí!
Tí bá
Ẹ ọfẹ́ nà máa dùn mà olórí burúkú.
máa ń dún orí burúkú o.
Ọfẹ́ nà máa kò ní jẹ́ wọ́n wàá gbà mí kápẹ́bù.
Kò ní dá fún ẹ, ó gbẹ́ mi létí.
Ọkọ mi kápẹ́bù tó bá fọ́ ọkọ mi ẹ̀ máa rán ẹ lọ sẹ́wọ̀n ni. Wọ́n lọ sí kò ní jẹ́ nà mí ọmọ òṣì.
Wọ́n rẹ̀ mi oníṣọ́ àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Sáyidì.
Ọ̀rẹ́ mi! Kí ló dé ẹjọ́ ẹ ní sùúrù?
Olórí burúkú wọ́n ọmọ kò sẹ́wọ̀n ni.
Ọ̀rẹ́ ní sùúrù, ní sùúrù. Ọ̀rẹ́ mi ní sùúrù, ní ẹjọ́ ẹ má bínú, ẹ má ó ti tó, ó ti tó, máa ní sùúrù.
Títí àti wọ́n kò ní jẹ́ fi sílẹ̀. Fi sílẹ̀.
Máa ní sùúrù, ó ti tó.
Wọ́n ọmọ kú sẹ́wọ̀n ni.
Ó ti tó, ó ti tó, Désọlá jẹ́, ó ti tó, ó ti tó.
Táyà tẹ̀mí ṣẹ̀ṣẹ̀ rà.
Wọ́n lọ yẹ kí
Ẹjọ́ ṣe bẹ́ẹ̀ lẹ́rù ẹ̀ ń lé ẹjọ́ torí Ọlọ́run.
ó gbá mi létí.
Ó ti tó, ní sùúrù.
Ayé ò ní dá.
Ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú ẹjọ́,
I will show you. Wọ́n
Ó gbá mi létí dá.
ẹ má ẹ wọ ẹjọ́ torí Ọlọ́run.
kí ni mo lè gbé bíbá ẹ̀? Má fi hùn ẹ́ kọ́kọ́ mi wá kàfẹ́ bù. Ọmọ àrùn.
Désọlá, ó ti tó, ní sùúrù. Ẹ má bínú, ẹ má ẹ má bínú, ẹ má bínú ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú ẹjọ́, ẹ má bínú.
Sílẹ̀! Fi sílẹ̀ ọ̀rẹ́ mi! Fi sílẹ̀! Olórí burúkú. Fìlà ọ̀rẹ́.
All right.
Stella ọ̀rẹ́ mi.
Àbí
Mi ti mí ṣe gbogbo babes gist pọ̀.
pápẹ́.
Unlimited gist. One minute please.
All right, darling. Ẹ káàsán.
Ta lẹ bèrè?
Ìyàwó yín tajọ wọlé ń sìn ní sà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Dísọ́lá ni.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Tẹ́ ẹ bá fẹ́ kórè yín burú, ẹ gbé báàgì òṣì yín sìn kí ẹ wá jáde kúrò nílé. This is my house, okay?
Tó, ẹ má bínú.
I go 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 now.
Bọ̀dá wọ́n ti fi hàn yín.
Kí ni?
Wọ́n ti fún yín.
Kí ni?
Kọlọ́ba.
Kọlọ́ba.
Wọ́n ti fún yín jẹ. Àárín wọn ò ṣe dá sí. Bí yẹn bá dá sáré wọn báyìí ọ̀daràn ọ̀rẹ́ yín. Ẹ wo ibi para bàkàndì ni.
Irọ́ ni o.
Kò mọ bí ìlò ibi ni. Ìmọ̀ bí o ti kọ́ o bọ́yọ̀ gba tébù dẹ́sí ọ̀rẹ́ nígbà tébù dẹ́sí ní Liberty Stadium. Nígbà tí wáyé para ẹ wò sàràfọ̀ bọ́ta ní pòrò lẹ́nu yín. Ọmọ yẹn gbá gan.
Irọ́ ni.
Nítorí wàá wọ́ọ̀sì sí pé bá fẹnu tìgànnà báyìí tí ẹ tún fẹnu tìgànnà bọ́wọ́ wọn ò sì wọ̀ yín kò yé mi para. Ọ̀rọ̀ rẹ̀ yìí burú gan. Ọmọ fún yẹn jẹ ni. Ẹ̀yin pupa o torí pé mi dúdú ni ó ti yẹ kẹ́ ẹ rí gọ̀m̀bọ̀ mi gbígbá ni gbígbá ni. Nígbà tí a fi hàn yín kò sí wàhálà mọ́ kẹ́yìn náà mọ̀ sàlámù kàwọ́lá kẹ́yìn wọn lọ jẹ́jẹ́ lókù Ọlọ́run jẹ́ arábù.
Are you alright?
Yes, yes, ma'am.
Are you alright? Kí ni nǹkan?
Yes, ma'am.
Kí ló dé tó fi kúrò nílé?
Kò sí, kò sí.
Yes, ma'am. Yes, yes.
Kí ló dé tó fi kúrò nílé?
Lọ bèrè lọ́wọ́ ọkọ ẹ tó gbé sílé nǹkan tó ṣe fún mi.
Ọkọ mi. Ṣé bó jókòó tiẹ̀ ni wọ́n náà dẹ̀ jókòó tiẹ̀?
Má wo ohun tí ọ̀rẹ́ mi, má worry.
Wá! Stella!
Kò nídìí.
Stella!
Kò nídìí.
Wait! Stella!
Má worry.
Déwùmí. Déwùmí. Dìde, dìde, dìde. Wo, daddy ẹ ló ń pè é o.
Kí ni time jọ?
To 10.
To 10?
Yeah.
Oh, no. Ní jẹ́ ìmọ̀ lọlé ṣùgbọ́n àbọ̀ tó dáa o. Mo dẹ̀ sọ fún mi pé time ti lọ tó yìí.
But why tó ń blame me? Ṣé bí mi àtẹ́jọ sùn lọ ni èmi náà mọ̀ pé time ti lọ báyìí now.
Ó wọ̀rẹ́. Kí ni màá sọ fún ọ báyìí sí?
Ó ṣe sọ fún wọn pé ó lọ sọ́dọ̀ aunt ẹ̀.
Àǹtí o, mo jẹ́ máa lọlé. Ìkànnì ẹ̀ ṣáà o, ìyá bó ti jí mi o. Mo jẹ́ máa lọ. Ìjọba ń gbé fóònù mi, mo bá gbé. Màá wá nǹkan tí màá sọ fún wọn. Mo ti gbọ́. All right, love you. Take care.
Love you too.
Eh? Ah, no, baby, báwo ló ṣe ń ṣe báyìí? So mo tún ní rí ẹ mọ́ nsìn. Ọ̀túnla. Ọ̀túnla báwo? Okay, má jẹ́ kí ọ̀túnla ẹ kó yẹ o. Every time iṣẹ́, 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 iṣẹ́. Okay, dear, mo ti gbọ́. Love you.
Love you too.
Love, love, love. Love, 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 love.
Ṣé o rí? Ṣé láàbúrò ẹ̀ tó sọ fún mi pé òun ò ní boyfriend?
Ẹ wá dá lóhùn.
Ẹ́ ṣe bá ṣe rí ẹ ṣe tú sí mi lọ́wọ́?
I'm sorry, sir.
Èwo ní èwo ní ti sọ́ọ̀rì bẹ́ẹ̀ ń gbọ́? Kí lórí sọ sí?
Ah, Daddy, ó wà okay. Ìgbà tí ò ṣọmọ kékeré.
Honestly, I agree with you. Èwo náà ti tó jẹ́ ká mẹ́ni tó ń fẹ́, àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Help kan tó kàn máa ṣe fẹ́mi bébì, ó ní wípé ọ̀túnla tó sọ yẹn, boyfriend ẹ invite ẹ wá sílé, ṣùgbọ́n jẹ́ kí mi náà mọ̀ ọ́ kájọ mọ́ra wa. Sórí Yorùbá ní ojú kòròkòrò báyìí kì í pa ojú kòròkòrò jẹ.
Bẹ́ẹ̀ ni.
Tí mo bá rí màá mọ̀ bóyá my daughter is in a safe hand.
Ẹ bọ́ daddy, bóyá kémi náà kúkú wá lọ́tùnla yẹn ká jọ rí.
Àpè ẹ ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni gbé jókòó sílé ọkọ ẹ tó bá kàn ẹ́ àpè ẹ.
Okay.
Ẹ jẹ́ sí ẹ̀gbọ́n ẹ.
All right, so Lọ́ọ̀ni. All right, mo ti ń lọ lọ.
Big sis.
All right, darling. Bye bye.
Bye bye.
No, kò lè possible. Báwo ló ṣe máa ní pé kí wàá lọ mọ daddy ẹ̀? Ṣó fẹ́ kó pa mí ni àbó fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni?
Báwo lọ ṣe máa?
Nígbà tí mo wá sọ́dọ̀ daddy tí fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn, wọ́n sọ rules and regulations wọn fún mi. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ mẹ́ta tó ṣe kókó jù nínú ẹ̀. Number one is, wọ́n ní pé kí n má ní anything ṣe pẹ̀lú ọmọ àwọn àti pé kí n lè má bá wọn ṣọ́. Number two, wọ́n ní tí bá múṣẹ́ mi ní òkúnkúndùn, àwọn máa rán mi lọ sí America láti lọ ṣe masters mi. And number three is, tí bá wà obedient and trustworthy, àwọn máa ṣe gbogbo nǹkan tí bá fẹ́ fún mi. And now tell me, tó bá mú mi lọ bá wọn sìn, tó sọ fún wọn pé mi lọ́kọ ẹ̀, ṣé o mọ̀ pé gbogbo plans yóò ní work mọ́ ni?
But Káyọ̀dé, ó sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀ o.
Mo sọ fún ẹ lóòótọ́ because èmi náà ní plans ti tèmi. Plans tèmi ni wípé bóyá tí daddy bá ti rán mi lọ sí America, and ìwọ náà wá bá mi l'America. By then, and ma dey make intention wa known fún wọn. Wọn ò ní cause láti sọ pé no by that time because America la wà. Nǹkan tí èmi ń plan nìyẹn.
Well, okay. Kí la máa wá ṣe báyìí?
Ṣe bó sọ fún mi pé bọ̀bọ̀ musician kan máa wá ń disturb ẹ̀ tó máa sọ fún mi pé òun fẹ́ fẹ́.
Yes. We are just friends. Mo kò like bọ̀bọ́ yẹn ni. And besides, mo sọ fún pé mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ mi lè fẹ́.
I think I have an idea. You know what? Ṣorí, ó mọ nǹkan tó máa ṣe. Ṣorí boy yẹn, ìwọ máa lọ bá. Wàá sọ pé kó wá meet daddy ẹ̀. Ó ń lọ canvas ẹ̀ ni o, kò ṣe pé anything. Wọ́n ní kí kó wá meet daddy ẹ̀. I'm very sure pé òun náà máa jump láti wá bá ẹ ni. Between you and I, àwa mọ̀ pé gbogbo kìíní yẹn a fi ń kájọ ẹ̀ ni.
Tó bá dẹ̀ tí mo lọ bá daddy, daddy ò ní máa pester ẹ lórí kó.
Ẹ kú dúró sá.
Ẹ̀rọ aunty, ṣe wà okay? Yeah. Yeah, ó ti tó, ó ti tó. Yeah, thank you. Sweetheart.
Báwo ni ṣé o?
I'm okay, baby.
Ṣé wàá ń dára ẹ?
As I say, yeah.
Jókòó, Daddy ń bọ̀. Jókòó náà.
I'm going. Daddy, daddy.
Ǹlẹ́ Déwùmí, ó jàre ń tiẹ̀, sit down.
Yeah, sir. Good afternoon, sir. Thank you, sir.
Àlejò ẹ náà dà?
Ó ní sá.
Ah, okay. Yeah. Àlejò ẹ náà nìyí. Yes. Kí ni orúkọ tiẹ̀ o?
Paul Peter lorúkọ mi, sir. Paul Peter. Bá àwọn tèmi nígboro, wọ́n máa ń pè mí ní PP.
Paul Peter. Ìyẹn wá túmọ̀ sí wípé o lóríkì.
Ah, ọmọ Yorùbá ni mí, sir. Mo lóríkì. Ṣe rí Paul yẹn, òun ni baptism name mi. Ṣe wá rí Peter yẹn, àyàjẹ́ lásán ni. Kò ń ṣe pé orúkọ mi ni. Mo kàn fi mọ́ orúkọ mi kó lè easy fáwọn tèmi nígboro láti lè máa pè mí ní Paul Peter PP. Yeah, because orúkọ daddy mi kò fi bẹ́ẹ̀ dùn létí.
Ṣùgbọ́n bàbá ẹ lórúkọ.
Yeah, daddy mi lórúkọ.
Kí lórúkọ tí bá dádì ẹ? Surname tó ní òdùn yẹn.
Ògúndáre lórúkọ wọn. But àtìgbà tí daddy mi ti di pastor ló ti máa ń pè wọ́n ní Èmi lolúwa ṣẹ́gun fún ológun bá ṣẹ́. Tẹ́yìn náà bá wo orúkọ yẹn rí pé ogun sà.
Ṣé orúkọ bàbá tiẹ̀ ní Ẹ̀mí Olúwa ṣẹ́gun fún mi lógún bá ṣẹ́?
Bẹ́ẹ̀ ni orúkọ wọn nìyẹn.
Orúkọ ló gùn lọ bẹ́ẹ̀.
Ogun jù sà.
Kò dùn lóòótọ́.
Ṣé pé mo sọ bẹ́ẹ̀?
I see. Kí wá ní educational background tiẹ̀?
Yeah, mo kàwé gan sà o. Yeah, bẹ́ẹ̀ ṣe rí mi, I'm a graduate. Graduate ni mí. Mo lọ sí primary school ní community, ní primary school tó wà ní ọ̀nà Agége lọ́hùn, ní ìyànà Agége lọ́hùn yẹn. Ibẹ̀ mo ti lọ sí primary school mi. Ìgbà tí mo ṣe tán bẹ̀, mo wá lọ sí Àkàngún secondary school tó wà nínú Sango Ọ̀tà lọ́hùn lọ́hùn. Ẹ lè má mọ̀ bẹ́ẹ̀ yẹn, but wọ́n mọ ìwé bẹ́ẹ̀ yẹn sà. Ah, àwọn teacher bẹ́ẹ̀ yẹn wọ́n good jù.
Fantastic.
Yàtọ̀ sí igbó tó kàn máa ń mu ní surrounding ibẹ̀ yẹn. Wọ́n máa ń mu igbó, so eruku ẹ̀ ó máa ń disturb wa nínú class. Yàtọ̀ sí igbó tó kàn máa ń disturb wa níbẹ̀ yẹn, kò sí nǹkan mímọ́. Ó ti wà okay jù wọ́n mọ̀. In fact, èmi ni best student wọn.
Ìyẹn túmọ̀ sí wípé àti tíṣà tọmọ school ń bẹ̀ amúgbóhùn gbogbo yìí.
Ara sábà kí mo gbó òórùn ẹ̀ lásán ni, òórùn ẹ̀ lásán ló kàn máa ń, ó máa ń fẹ́ sí gbogbo wa, kò sí.
Òórùn ẹ̀, òórùn ẹ̀, òórùn
Ẹ òórùn ẹ̀, ẹ ti get point mi.
ẹ̀. Mo kẹ́.
Wọ́n ní kí lẹ educational background ẹ̀.
Òun náà mò ń tò lẹ́sẹsẹ ni.
Òun náà ló ń tò lẹ́sẹsẹ. Ó lọ sí primary school ní community lérí àlẹ́ onígbó lágége.
Yeah, ní Agége. Yeah.
Go ahead, go ahead.
Thank you, sir. And nígbà tí mo wà ní secondary school yẹn, I'm one of their best students. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo mọ̀wé gan. Bí mo dẹ̀ ṣe kúrò ní secondary school yẹn, mo lọ read Yorùbá. Yeah, ní university.
Yorùbá ló lọ ka university.
Yeah, Yorùbá ni mo read. Yorùbá, tẹ bá wò mí látòkè dé sàlẹ̀, ẹ rí pé mo gbé àṣà Yorùbá yọ.
Ó gbé yọ lóòótọ́.
Ẹ̀rí ni ìlẹ̀kẹ̀ lọ́rùn, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ ní gbogbo ara. Ìfà àwọn tèmi gan nígboro wá pè mí ní bàbá olóyè.
Ìlẹ̀kẹ̀rẹ́ lóòótọ́ o, bàbá olóyè. Eléyìí tó kún yìí ló fẹ́ jẹ́ kó dàbí ti wèrè.
Versace ni sir.
Fàṣà kí ló pé?
Gold ni, gold Versace.
Fàṣàṣe. Mo gbádùn ẹ. Ibo ló wá ń gbé báyìí? Àti wípé iṣẹ́ kí ló ń ṣe?
Mìíràn mò ń gbé.
Mẹ́rán ni.
Ah, mìíràn mò ń gbé sir, but mo ń squat ń bẹ̀ ni o for now lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Ó tún báyọ̀ gbé ni.
Ẹ mo sì ń gbé pẹ̀lú wọn ni, but very soon mo máa gbálẹ̀ ti tèmi sí AJ. Ẹ mọ AJ.
Ajá ló má gbà tiẹ̀ sí.
Ah, jákè.
Àjà báwo? Ìwà tèmi àtàwọn ará àjà yẹn ò lè bára wọn mu, kò tiẹ̀ jọra wọn rárá. Ajégúnlẹ̀ ni mò ń lọ sà. Ajégúnlẹ̀. Bọ̀ àwọn tèmi níbẹ̀ yẹn wọn kì í fi gbogbo ẹnu pè AJ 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 ló máa ń pè. Ọkọ mi jẹ gan-an, ọkọ mi jẹ gan-an. Ṣé rárí sàbí ṣe parí yunifásitì mi tí mo kúrò ń bẹ̀ gbàrà báyìí, mi ò tètè ríṣẹ́. Bí ṣe lọ kọ́ṣẹ́ bábà nìyẹn.
Iṣẹ́ bá bíl gangan lọ.
Bọ̀ iṣẹ́ bábà yẹn náà mú wọlé sà. À mo pawó mo níbi kékeré kan tí mo ti ń manage tẹ́ pé àwọn tèmi wọ́n ń gbórí wọlé tí mo dẹ̀ tí má ṣe ń kẹrin fún wọn báyìí, wọ́n máa ń yàwó fún mi ni. Owó tí mo wá ń rí níbi irun yẹn tí mò ń pa òun ni mo fi ń tọ́jú bébì mi.
Bébí ẹ̀rà.
Wọ́n ní sá. Bọ̀ iṣẹ́ tó wù mí tí mo mọ̀ tó dá mi lójú tó yẹ pé kò síbi tí n bá dé báyìí. Ah, daddy, ó dá mi lójú gidi gan-an oníṣẹ́ orin. Mo mọ orin kan jù gan-an. But hip hop artist lèmi. Ó yẹ kí n ti máa gbóòórùn ẹ̀ lára mi.
Mo kú ti rí clearly mímí lé mi tètè sọjí ni.
Yes, sir. Ṣé sà, bí mo ṣe rí yín lẹ́ẹ̀kan tẹ́ wọlé gbàrà báyìí lọ gbé wá fún mi.
Kí ló gbé dé?
Orin ni.
Orin.
Wọ́n gbé wá lọ́tún lósì níṣẹ́ lórí mi ń jà ràn. In fact, ṣe fẹ́ gbọ́ bóyá lọ. Àná mi, àná mi, àná mi, àná mi tó pupa, àná mi, àná mi, àná mi, àná mi tó yọkùn, àwọn ni àná mi, àná mi, àná mi tó rẹwà. Táwọn tèmi bá rí mi pẹ̀lú àná mi, wọ́n ní Peter and Paul, èwo ló tún.
Gbẹ́gbẹ́nu sọ̀hún.
Ṣé kò dùn ní sá?
Ó dùn jù. Ọdẹ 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 dọ̀bọ̀dì yẹs àti fi garawa tó lé. Kò dàbí ipò lẹ́bi. Ah, Déhùnmí, Déhùnmí.
Daddy.
Ọkọ tiẹ̀ rèé, àbí nígbà tó lọ sọ́jà ohun tó rí mú bọ̀ rèé. Awúta láìwé ó lóun pp ò bá kúkú máa jẹ́ p square. Ẹ má tọrọ ẹ jẹ, kò sí bí ọlá ẹ ṣe máa dé tó máa di Davido débi pé o ṣẹ̀ máa whisky. Onírúurú dáradára. Ìyàwó.
Daddy.
Ẹ káàbọ̀, àwítán ó gbé ọtí tèmi ó fi ń ṣàlejò fún wèrè.
Daddy.
Ó bàjá ẹ.
Sọ́rí yẹn ò dùn ni. Òbí ṣe máa ń fọwọ́n tèmi gbòòrò nìyẹn, orin yẹn ṣé daddy ò like ẹ ni?
Wọ́n like ẹ̀. Wọ́n ṣe ń fún wọn gbòòrò. Ṣé gbòòrò lélẹ̀?
Ẹ gbọ́ pé mo pè yín ni, ẹ gbọ́ pé mo pè yín látẹ̀kọ́ ni.
Kí ló dé?
Ẹ má bèrè lọ́dún pé kí ló dé mọ́mí, kí lè tẹ̀lé fóònù mi.
Ah, àyà mi ti já. Ọ̀tọ̀ ní nǹkan tí mo rò pó ṣẹlẹ̀. Désọlá, mi ò tẹ nǹkan kan lórí fóònù ẹ̀. Ọkọ ẹ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Nọ́mbà ẹ̀ tó wà lórí fóònù mi ò lọ ni mo ṣe mú fóònù ẹ pé kí n gbé ọ̀dà nọ́mbà ẹ̀ jáde.
Nọ́mbà down, nọ́mbà down. Ṣé ẹ ní fóònù títí ni? Ṣé ẹ lè mú nọ́mbà down lórí fóònù ni? Ṣé àwọn kan tẹ́ ti dá sílẹ̀ sí? SIM card mi ti wà blocked. Wọ́n ti block. Mo lè ní important call tí mo fẹ́ make. What about this? Kí ni gbogbo eléyìí náà?
Má bí.
Ẹ ẹ jọ.
Désọlá.
I have a question, and my question goes to every ladies in the building. Shut up, crime. You want turn on to crime, baby? Say I love you. I been not seen to love, baby. Make you tell. I dey sing anthem of love to you every day by day. Will you be my second? Let me be your mini. You want turn on to crime? Say I love you. I been not sing to love. Make you tell me. I dey sing anthem of love, oh, lele. Will you be my second? Na your name dey make me kolo. Orúkọ rẹ ni mo dẹ̀ fẹ́ máa gbọ́. DJ Love Amaka, baby mo, I wanna have a chance. Lelele. DJ Love Amaka, baby mo, I wanna have a chance to prove myself to you, baby. Say I love you. Both night and day, I wanna spend the rest of my life with you, girl. You don't dey make me kolo. Your name dey totori my body. Oh. Ẹ̀wẹ̀ ni tí mo fọkàn mi fún yìí ò gbọ́dọ̀ fọ̀rọ̀ ìfẹ́ sú mi. Ẹ̀wẹ̀ ni tí mo fọkàn mi fún ọ ò gbọ́dọ̀ fọ̀rọ̀ ìfẹ́ sú mi.
Bí mo jẹ̀bi pé mo fọkàn mi fún ọ o. Ọ̀rọ̀ ìfẹ́ ó máa ga o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. Ọ̀rọ̀ ìfẹ́ ó máa ga o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. No be my fault, say I love you, baby mo. DJ love Amaka, baby mo, I wanna have a chance. DJ love Amaka, DJ love Amaka, baby mo, I wanna have a chance to prove myself to you, baby. Say I love you. I've been asking to love, girl. Say I love you. I keep singing anthem of love to you every day. Will you be my second? Let me be your minute. Baby, I wanna spend the rest of my life with you. I dey die, baby, for your love, honey. Why you dey run for me? Now your love, I want. It is not a crime to love. Your love, they torturing my heart, baby mo. Anything you want, I go do for you. Because without you, I no fit do anything in my life. All I want is your love. Because baby mo, DJ love Amaka, baby mo, I wanna have a chance. DJ love Amaka, baby mo, I wanna have a chance to prove myself to you, baby. Say I love you. Hey, you want turn on to crime, baby. Say I love you. I've been asking to love, baby. Make you tell me. I dey sing anthem of love to you every day by day. Will you be my second? Hey, you want turn on to crime, baby. Say I love you. I've been asking to love you. I dey sing anthem of love. Will you be my second? Oh, 'cause without seconds there can never be a minute. Both of them work together to make an heart. Baby, more, let me be your minute. Shut up, cry. You want turn on to crime, baby. Say I love you. I've been asking to love, baby. Make you tell me. I dey sing anthem of love to you every day by day. Will you be my second? Let me be your minute. You want turn on.
Ah! Ah! My husband is back. No. Mi ò lè bẹ́ẹ̀. Ṣé wọ́n bẹ́ẹ̀? Mo pọ̀ jù lọ náà. Yeah, why should I? Wọ́n ti mọ nǹkan tí màá ṣe. Let me quickly change to something sexy. Tó yẹ pé tó bá rí mi báyìí, kò ní lè resist me. Fúnra rẹ̀ ló máa gbá mi mú báyìí. Ọkọ̀ gbá mi mú báyìí. Come.
Ládùúrú ibi tó ń pa mí bọ̀ yìí. Kí èèyàn wá róúnjẹ báyìí ní ilé ẹ̀kọ́ má tún lè jẹ. Ó lè jẹ́ mi ló ṣẹlẹ̀ fún ọ. Yes. Àwọn oúnjẹ jẹjẹ, má lọ poison ẹ̀. Oúnjẹ yóò jọ tó ní poison wọn. Tí n bá jẹ náà kò ṣáà lè bù mí. Yes. À ń ṣe lọ́rọ̀ náà kí á ní kí ni big deal bẹ́ẹ̀. Wọ́n lè má dùn náà ní problem àmọ́ bó ṣe rí yẹn. Rárá, kí sí ẹ. Mm. Mm. Wọ́n sì wà. Máa jẹ lé.
Ẹ ẹ sà, ẹ bẹ sà, ẹ sà, ẹ kú àtàárọ̀.
Ọ̀nà. Rárá.
Ẹ Mo ní kí n sọ fún yín pé àwọn NEPA wálé o, wọ́n ní owó bíìlì wa ó ti jó tán. Wọ́n tiẹ̀ mú àwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ní wọ́n ní wọ́n fi kọ́ ni ọ̀la ní wọ́n kó wọn lọ káńjí ní ẹ̀kọ́ta, wọ́n ní wọ́n kó wọn lọ. Ẹ bá ti lówó wọn bá Nàìjíríà jẹ́ kọ́ wọn lọ rè iṣẹ́ wọn ni. Mo sì mọ̀ pé yìí ṣe bẹ́ẹ̀ tí yín ẹ ra sà tí mo ní kí n sọ fún yín náà nù. Ọ̀dà sà, ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀dà sà. Lẹ́sà.
Báwo?
Dada sà.
Ọ̀nà. Ẹ jẹun.
Ah, mi ti jẹun. Ọmọ elékuru náà mò ń dúró dè kọ́ ó ti rẹ̀ kọ́ ṣùgbọ́n kó tèké kuru dé ẹ̀gbẹ́ aró lèmi máa fẹ́ràn kí ni mò ń dúró dè kọ́ kó dé báyìí sà.
Wá jẹlé.
Ah, kí n wá jẹ́? Ah, ẹ mọ̀ sí ẹ ṣe kẹsà tọwọ́ yín náà wá ní nǹkan ṣe torí mi ò lè ọ̀nà fún mi, èmi ò lè jẹ láì mọ́ mu nǹkan kan, èmi náà ń tán lọ sà. Ọ̀dà sà, ẹ yà sà.
Tí ìyàwó mi bá dé, ẹni pé mo jáde padà.
Ẹ jáde. Ẹ̀yin náà ẹ jáde, èmi náà ní sìgìdì fún mi.
Enjoy your meal.
Yes sir.
Màá ṣí lójú wa lọ.
Ah, ọ̀dà ẹ ti lẹ́yìn ẹ̀dá kan àlejò lè ọ̀sán ní ẹbí ń rọ́ọ̀kùnrin sí o. Ẹ máa pé gbé bèsè.
Stop that! Eh? Where's Dan? Dan da!
Ọ̀gá ti gba kí sìn jáde ni.
Ọ̀gá gba kìsìn jáde. So what are you doing here? Oúnjẹ, oúnjẹ wo, oúnjẹ wo, my meal.
Ẹgbẹ́ wọn pé tí ní márùn-ún kí ní jẹ́ o. Ọ̀gá rẹ̀ ń pè ó ọ̀láì wọn náà ń pè é kí n jẹ oúnjẹ mi jù náà.
Where's Rara? Where's Rara? Ṣé oúnjẹ tí mo ṣe wàhálà sè? I don't blame you. I blame Dan. Dan ni mo blame.
Ilé ìpọ̀ kí ló dé? Ṣé wọ́n sọ pé wọ́n ta èrìgì ní owó ní òní ní? Ẹ bá bàyẹ̀ tèmi jẹ́ o, gbogbo aṣọ bẹ̀rẹ̀ kẹ́rẹ́ gbígbá gbígbá kí ló dé? Àìjẹun ẹ̀jẹ̀ dáhùn kí ló wá dé bẹ́ẹ̀? Lẹ́mi máa kó jẹ yín ń náà ń wọlé ń jẹ yín. Owó ló fi owó fún gan. Gbogbo téèyàn jẹ́ kékeré yẹn fẹ́ téèyàn fẹ́ ara jẹ́ fọ́tí kòkòkò torí pọ́n mọ̀ jẹ́ ráìsì. Ń bá àpẹẹrẹ yẹn sí màmá màmá náà jẹ́ náà ni. Ń bá àwọn yẹn sí mi ọjẹ́ mi. Ọ̀gá mo mọ̀ sí pé láti fún mi.
Ọkùnrin, are you mad? So you are still eating this food?
Rárá o, ìjọba.
Ṣe jọjẹ. Get out! Get out! Get out! Dan!
Yeah!
Kò need. Baby, do you know what? Mo feel pé bóyá kí wọ́n dó sínú mọ́tò, máa ò lè bọ́lẹ̀, máa mi ní pẹ́ dé sàn.
Kí ló dé? Mo rò pé a jọ máa lọ sọ́dọ̀ mọ́mì ni.
Yes, máa jọ ń lọ ní bọ̀ mo kàn tún dá nǹkan kan ro ni pé mi ì fẹ́ pẹ́. Tí máa lè lọ mú ẹ lọ́sàn máa ẹ ọmọ mi kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu and all that. So àti wàá fi take time. Hmm? Just stay in there.
Ǹdẹ̀ tí mo pè ní ni màá fi meet wọn.
Wàá meet wọn. Àjọ yẹn sọ. Chairman. Ṣé ẹ rí ọmọ yìí? Ó lè kó máa pè ní kòkòrò jóbijóbi.
Ah, ṣé yẹn má dá lóhùn, kòkòrò mi wó mi wó ni ATM tiẹ̀ kì í pọ̀ owó àfi kó máa mì.
Ẹ̀gbọ́n mi, ṣe é pójú mọ́ sí yín dán.
Owó tiẹ̀ lọ fi ń ṣojú wọn tó fresh.
Ìwọ ló wá polish ojú mi tó fresh.
So ara owó yẹn mo fi ń tọ́jú.
Lójú ẹ̀mí mi ò dẹ̀ tún parọ́ mọ́ ìwọ lè ẹnu ẹ̀gbọ́n ẹ̀ náà mọ̀ pé wọ́n ló ń pa. Èmi fúnra mi ti ní ìzídà kí n pè ẹ́ talẹ́talẹ́ ní kí n tó sùn tàbí kí n kọ́kọ́ pè ẹ́ ní kùtùkùtù àárọ̀ ọ̀la kó tó jí jáde kúrò nílé.
Ṣé kò sí?
Ẹ madam, excuse wa, mo fẹ́ bá small daddy sọ̀rọ̀. Jẹ́ bá small daddy
Ọ̀gá mi, ẹ̀rí mi kẹ́ tó lọ.
Àzúyà lọ takú sí di mọ́tò ẹ̀ bó ṣe ń ṣe. Daniel, ọ̀rọ̀ wa àti Désọ́lá, ìjà yẹn àfà, ṣó ti parí ìjà pẹ̀lú ẹ?
Mami, mo ti sọ fún yín pé ẹ má worry ara yín lórí ọ̀rọ̀ yẹn. I'll handle it.
Mi ì fílẹ̀ rárá o. Ah, ah.
Daniel, Daniel, èmi ò láì bó ṣe ń ṣe yìí o. Èmi mo ṣàbí ẹ. Wo, mo ń sọ fún ẹ o. Mo ń kìlọ̀ fún ẹ tó Daniel o. Obìnrin atọ́nisùúrù ni wá. Tá bá dẹ̀ ti gbéṣe wa dé báyìí gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin máa ṣèṣe ọkùnrin ni. Ẹ jọ torí Ọlọ́run. Mo fi ìṣẹ̀dá ẹ bẹ̀ Daniel, mo fi ìyọ́nú Elédùmarè bẹ̀ lọ parí ìjà pẹ̀lú Désọlá. Jọ torí Ọlọ́run ọkọ mi.
Mami, ṣe rí kíní kan mo fẹ́ kó yé yín. Ìwà tí Désọlá wù, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. And I will make sure pé mo fìyà ẹ jẹ. Cause ṣe mo tó fọ́nì ni pé kò feel remorse about it. Yes, tí n bá pe ó kan nulẹ̀, á pè é jẹ́ ta ẹ̀rìn. Tí n bá ní ha, á pè á bí dí. So which means pé ó ń bá mi compete nílé nìyẹn. Èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ́mì, máa fi hàn, máa jẹ́ kó yẹ pé èmi lọ́kọ́ nulẹ̀ yẹn.
Ah, Daniel, ó dẹ̀ jọ torí Ọlọ́mọdé, má sọ mí lẹ́nu. Ẹ má jẹ́ káyé fún mi ní súná burúkú. Ẹ o fẹ́ kọ́ máa sọ wípé èmi ni mo dalé ọmọ mi rú. Etí tó bá gbà lọ́kọ́ ló máa gbá bọ̀ Daniel o. Pàápàá jùlọ, ṣó mọ̀ pé ní àyájọ́ ọjọ́ olólùfẹ́ ni Valentine Day, n tó wù mí lọ́kàn ó ní mo fẹ́ kó ṣe fún mi Daniel, ó ní mò ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, ọmọ ò ní bẹ́ẹ̀ nínú jẹ́ o. Tó o bá ti gbéra kúrò nílé mi, máa lọ sílé, lọ bá mi dùn Désọlá nínú. Èní dẹ̀ ni mo fẹ́ kó ṣe. Daniel.
Mami, mo ti gbọ́ yín, máa ṣàtúnṣe lórí ẹ̀. Máa settle ẹ̀, máa lọ. Ṣé kò jù báyẹn lọ?
Ó ṣe ọkọ mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Pé èmi lọ́kọ́ nulẹ̀ yẹn.
Ah, Daniel, ó dẹ̀ jọ torí ọlọ́mọdé, má sọ mí lẹ́nu. Ẹ má jẹ́ káyé fún mi ní súná burúkú. Ẹ o fẹ́ kọ́ máa sọ wípé èmi ni mo dalé ọmọ mi rú. Etí tó bá gbà lọ́kọ́ ló máa gbá bọ̀ Daniel o. Pàápàá jùlọ, ṣó mọ̀ pé ní àyájọ́ ọjọ́ olólùfẹ́ ni Valentine Day, n tó wù mí lọ́kàn ó ní mo fẹ́ kó ṣe fún mi Daniel, ó ní mò ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, ọmọ ò ní bẹ́ẹ̀ nínú jẹ́ o. Tó o bá ti gbéra kúrò nílé mi, máa lọ sílé, lọ bá mi dùn Désọlá nínú. Èní dẹ̀ ni mo fẹ́ kó ṣe. Daniel.
Mami, mo ti gbọ́ yín, máa ṣàtúnṣe lórí ẹ̀. Máa settle ẹ̀, máa lọ. Ṣé kò jù báyẹn lọ?
Ó ṣe ọkọ mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bó sọ pé ò ní pẹ́ ni?
Ah, baby, mi ò pẹ́ náà.
O ò pẹ́ lọ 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 bí èmi ìyá láru.
Okay, má bínú. I'm sorry. Nǹkan tí mo ṣe ní pé kó má tẹ̀lé mi wọlé nìyẹn. Kálájọ wọlé ń sìn àlẹ́ má ti jáde. Do you get it? I'm sorry. Come on. You know what? I make it up to you. So, let's go shopping.
Shopping?
Yeah. I want something simple but classy.
But nice. How about this one?
Wow! Nice colors. The only thing tí mo want bẹ́ẹ̀ ni size.
Daniel, that's true. Àtẹ̀kọ́ta tí ń ra nǹkan ọmọkùnrin tó ní kí n máa bẹ mú nice colours. Ó tiẹ̀ wo size ẹ̀ because gbogbo ètò mú dání ẹ̀ ń ṣe size mi. Rírí eléyìí sí perfect size mi ni, but àwọn tó kó dání wọn kéré sí mi.
Ah, yes, it's true. I'm sure you lè size but kò lè size ìyàwó mi, ṣé you know. I know that, so ìyẹn ni mo ṣe ń. I like the colors, but
Wá, Daniel, ṣó wa okay? Kí ni meaning eléyìí? Did you bring me here to shop for your wife?
Listen, má get me wrong. You see, in the Vows Day, and ó yẹ kí n wà nílé pẹ̀lú ìyàwó mi or kí n trip her out ni. But torí pé mi àti ẹ̀ ń ṣó yẹ ẹ̀ mo kàn fi pé kí n get ẹ̀ ní one or two things at least. Ìyẹn náà máa lè make sense ẹ̀. Kí ló fi?
Are you for real? The last time I checked, nínú mọ́tò, o apologize pé kí n má bínú mi tẹ́lẹ̀ wọnú ilé lọ bá mọ́mì. Ó dẹ̀ ní fẹ́ gbé mi jáde lọ fún shopping. Did you tell me to come shop for your wife? Ṣé apology shopping tó wá ṣe?
But you
Ṣé fún ìyàwó ẹ ni? Is it not supposed to be for me?
listen, listen, don't get it wrong. Ọ̀tọ̀ ni pé mo fẹ́ gbé jáde, but one or two I'm missing. Just pick anything. Nǹkan tó bá mú, màá sanwó ẹ̀.
Oh, really? So it wasn't even about me, it was about your wife.
Okay, I'm sorry. Má bínú, má bínú. Don't get it personal, okay? Ṣé
On my bill, má worry, I'll pay for it. O like color yìí.
Loves me better. Baby, oh baby, I'll be close to you. And I will never let you go.
Daniel, Daniel. Okay, I'm sorry. I'm sorry, my baby. Má bínú. I know I've wronged you. I'm sorry, but we're not far.
Kí ló mean by
Okay. Yeah, ìwọ kọ́ ló fà á, èmi ni mo fà á. I'm sorry. You know I love you and I've missed you so much. My Don, my sugar, my baby.
ìyáálé mi? Ṣé listen, ṣé mo pé mi ò ní pa?
I'm listening. Ah, I'm really your lọ́rùn, my love.
Seriously, and it's because you know I love you.
And I love you too. Mm.
Tell me you're sorry.
Okay, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Yeah, I'm sorry too.
Mm. Yes. Yeah, nǹkan tí gbogbo nǹkan tó ti miss nípa mi láti jọ ẹ̀, you have to gist me now.
Báwo ni mo ní sọ?
Mm. Mm.
Baby, you want it. So baby, I'll be close to you. And I will never let you go.
Ẹ Mo máa ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Daddy, ǹjẹ́ ẹ notice anything nípa ọ̀rọ̀ àǹtí mi?
Bí kí ni?
Àǹtí mi àtọkọ wọn ń jà.
Ìjà báwo? Ah, mo sì bá a sọ̀rọ̀ ní ọ̀sán ìkòdẹ̀sán tó jọ fún mi. Mi ò rò bẹ́ẹ̀ o.
Mi ò mí pé wọ́n jà pé wọ́n na ara wọn o. Àǹtí mi àtọkọ wọn keep malice nínú ilé.
Wọ́n yan òdì, wọ́n bára wọn yan òdì. Ṣòro bẹ́ẹ̀ ṣá.
Daddy, I'm sure. Ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ àǹtí mi ni mo notice báwọn àti ọkọ wọn ṣe ń ṣe. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn, ní kí n má worry. Ẹ dẹ̀ mọ̀ pé tí bá ti lọ sọ́dọ̀ àǹtí mi, èmi àti bàbá gateman yẹn máa ń ṣeré. Bàbá yẹn ló jẹ́ kí n mọ̀ pé for like 2 months nísìn ni àwọn àtọkọ wọn ti jọ ń ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ sure?
Daddy, I'm sure.
Wait, wait, wait. ₦5,700. Ah, èmi ò ra o, irú aṣọ wo nìyẹn? No, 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 no. Mi ì rà sẹ́, irú aṣọ wo nìyẹn? Kí ni ₦700 ń ṣe lórí owó yẹn? No, I can't.
But Dan, I mean, why are you behaving like this to your wife? She's a very good woman, a good wife for that matter. Tó bá wọn bó ṣe attend sí mi, even before you tó jọ́rẹ̀ mi, kò tó wá jókòó síbí báyìí. Tell me what is going on.
Túnjí. Ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá ń gbọ́ kó máa lọ bẹ́ẹ̀, ká filẹ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ wà bẹ́ẹ̀. Torí the more tá bá ní ká máa dig deep into it, a máa dig àwọn kan tó jẹ́ pé ẹnu ò ní lè sọ tán. Tó já filẹ̀ bẹ́ẹ̀.
Please count me out. No, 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 no. Mi ò lè rárú aṣọ bẹ́ẹ̀ yẹn ni. How would you expect me to buy such? 5,700. Kí ló fẹ́ fi 700 orí ẹ̀ fi ṣe? No.
Kò lè possible because you are my very good friend. Tí o bá jẹ́ kí n mọ what is going on, how do you expect me to come in?
Oh. Túnjí, my guest. Èmi gẹ́gẹ́ bí host ẹ̀, mo recommend ẹ fún ẹ pé kó mú nǹkan táwọn àjọ yẹn.
No. Àwọn aṣọ tí àwọn no bóyá tó bá hold on there, bóyá tó bá ní aṣọ mi. Oh. Ah. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa pè padà. Ní sáré attend to daddy. All right, I'll ping you then. I'll ping you. All right, there. Bye. Hello, daddy. Yeah, morning, sir. Yeah, ṣé any lovely night. Yeah, tèmi náà. But Dad, I'm fine. No, kò necessary. It's not. We're good. Ah, we're okay. It's not necessary. Eh, need it. Oh. No problem. It's cool if that's what you want. No problem. All right, Daddy. Kenny, lovely day. Yeah. Bye. But I'm fine.
Ṣorí tí n bá ní pé inú mi ò dùn sí bí mi àti àwọn mi ṣe ń jà ẹ̀, mo ń parọ́ tán jẹ ni. Torí àwọn ìwà kan wà lọ́wọ́ ẹ̀ tí ò bá mi lára mu. Bó ṣe ń bínú bí, tá à ń bẹ̀ ń bí, a tún bẹ̀rẹ̀ lọ́hùn, a tún máa parí ìjà míì. As in, a kàn máa bínú sí àwọn nǹkan tí ò tó bínú sí. Àwọn nǹkan kéékèèké tí lọ́kọláya máa fi ṣeré nulẹ̀. Ìyàwó mi àgbà sí bínú, aṣọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́ ni. And you see, on several occasions ni mo ti pè bá sọ ibi ọmọlúwàbí, but ó fi hàn pé kò fẹ́ change. Mo dẹ̀ feel pé fine. The best way tí mo fi lè jẹ́ kó mọ àwọn nǹkan tó ń ṣe láìda ni kí wọ́n fi ṣe kíni, kí n fi sílẹ̀ sáyé tiẹ̀.
Ẹ kì í jẹ́ n sọ example kan fún yín. There was this day táwa ní. Wọ́n sáré wo. Ah, wo, wọ́n ti bẹ̀rẹ̀ Bayern Arsenal.
What? No, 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 no. Baby, wait, wait, wait. Come, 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 come. Please, má fọwọ́ kàn. There's one important thing tí mo expect. Please.
Torí nǹkan tí mo tẹ̀ ń sìn yìí, just wait.
No, no, don't, no! Má change it now.
I need to see that match.
Stop, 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 stop.
Oh, why don't you buy now? Baby, listen, wo live match ni Bayern Arsenal jẹ́ òun tó lọ́yọ̀ jọjọjọ.
Oh, Dan, Dan, oh, why now? Eh? Why you have to do this now? Why, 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 why?
Irú kí lèyí o? Ẹ má rẹ̀ o. Báwo la ó ti ṣe yìí sí?
You see, Daniel, o nítorí pé òkun wo roko wà rírí. Ṣé torí pé ìyàwó ẹgbẹ́ tí ẹ nísìn ló ṣe try to give another attitude towards her? No, o need it now. Brain ti wá thick ju tiwọn lọ. You should understand what I'm talking about.
Okay, eléyìí tí mo sọ fẹ́ sìn yẹn kò tóbi náà àbí? Good. Ó ṣe mí o. Ṣé wàá rí eléyìí tó wá ṣe? Ìyẹn gangan ló dùn mí, tó dùn ẹlẹ́dàá mi. Sorry, excuse me. Ah, ọ̀gá ni o. Hello, ọ̀gá. Ah, yes sir. Sir? Èmi náà ti ready. In fact, Túnjí gan àbí pẹ̀lú mi. Okay, a máa rí yín sìn. All right, sir. Oh, thank you, sir. Ọ̀rẹ́, wo ọ̀gá ti pè wọ́n láwọn ti ready ojú àlọ́ rí wọn.
Dan, à ń sọ kankan lọ́wọ́ náà.
Ah, Túnjí, kò ní nǹkan tó wá ṣe mí tẹ́lẹ̀ ni. Kò ń ṣe torí ẹ̀ láti fi lọ́rọ̀ gà ni. Ó dà pé iṣẹ́ ọ̀ka lára.
Ọ̀kan ìyàwó, ṣé ìyàwó ẹ ni ò fi ẹ́ lọ́rùn sílẹ̀ kí o wá kí mi?
Oh, Daddy. Daddy, ṣe rí iṣẹ́ ni lọ́tún lọ́sí iṣẹ́ ni.
Àwa ò ṣiṣẹ́ eré làwa ń ṣe.
Daddy.
Ẹ́n dọ́tà, ó ṣe.
Yes, sir.
Mo ní ṣé wọ́n ló kì í fún ọkọ ẹ láyè kó wá kí mi àbí?
You're welcome. No, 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 no. Why should I?
Gbé síbẹ̀.
All right, sir.
Ǹlẹ́.
Yes, sir.
But all the same, iṣẹ́ ń wo ìyàwó ẹ̀ yìí ó jẹ́ kí n mọ̀ pé ó ń tọ́jú ẹ̀ gidi.
Ah.
Mo rí ọwọ́ ọ̀tọ́jú gidi lára ẹ̀. Ǹlẹ́.
But Daddy, ẹ̀yin náà lẹ ti ń tọ́jú mi. Kékeré ní tóun ṣe.
Ẹ̀yà kékeré kan tí ẹ̀yìn ló le jù.
Ah.
Mo tiẹ̀ dá bẹ́ẹ̀ o, ó dá bẹ́ẹ̀. Mo ti fẹ́ gbàgbé. Ó yá, wo, mo fẹ́ ya fọ́tò ni.
Kí ni ẹ sà?
Wà á lọ sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ wá gbèsè bá kí sára yín. Ẹ ṣe kí ni mo máa yà yín sí ibí báyìí.
Ah, ah, Daddy.
Ẹ máa yà yín sí ibi báyìí.
Èwo ni lọ́sẹ̀gbẹ̀ ọkọ mi kẹyà wá síbí báyìí? Kí lè nídìí yẹn fún? Ẹ nídìí yẹn náà, ká máa kiss, ká máa ṣe kíní.
Kí ni mo wá need?
No, no.
Mo ní ìdẹ, mo fẹ́ lò ni mo ṣe sọ pé kẹ́ ẹ lọ ṣe kí ni lọ́lọ́mọkọ ẹ kẹ́ bẹ̀rẹ̀ sí kí sára yín.
Ah, Daddy, ẹ mọ̀ pé a máa ń ṣe yẹn from time to time. Mi kàn feel pé kò wá ideal ká máa ṣe yẹn lójú yín ni sir.
Ṣé mo rò pé nǹkan ṣe yín? O ṣáà mọ ọ́nkùlẹ̀ tó wà l'Amẹ́ríkà, àbúrò mi.
Mm-hmm.
Ó ní òun àtìyàwó wọn àwọn ò ní photography kankan ní album wọn.
Tó bá need picture wa, mo lè wọ yàrá àbí kí n bọ́ sí anywhere. Wedding pictures, àwọn pictures oríṣiríṣi ta ní.
Kì í ṣe ti wedding nílé ni.
Ah.
Òyàyà lọ́bọ̀gbẹ́.
Daddy, mi mọ̀ bóyá kàn bá yín ṣe bóyá bí àmàlà àbí kankan. Meanwhile, mo láwọn imported wines kan tí mo ṣe get.
Ìyá sọ pé kò sí oúnjẹ ńlé mi. Ọtí ni mo wáyé mi wá mú bí àbí? I see. Ó ti wá yé mi ń sìn. Ìyẹn ni wípé òótọ́ ni ohun tí mò ń gbọ́ ń pa ẹ̀yin méjèèjì.
No, no, no. Èmi. My baby.
Ó dà bẹ́ẹ̀, ẹ wà bẹ́ẹ̀ máa yà ọ́. Máa yà yín o.
Daddy, ẹ má ti yàtọ̀ bíi 10 o.
Mi mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o.
Ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí, ọ̀rọ̀ yìí lágbára o. Bọ̀ bí mo ṣe ń wo àwọn méjèèjì yẹn, wàláì wọn ò jà rárá.
Àná ń jà Kàfáyà, wọ́n ń jàjà gidi ni o. Kò ṣe kékeré, wọn kì í bára wọn sọ̀rọ̀ nulẹ̀ tí mo mọ̀ ní of a fact.
A ní wọn ò jà. Kò possible kán máa jà kán dẹ̀ ṣe máa gbélé kan náà, kán máa gbénu yàrá kan náà, kán jọ máa jáde, kán dẹ̀ jọ máa wọlé. Kò possible o. Wo, incident kan ṣẹlẹ̀ níbi tí mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sórí àwọn yẹn, àfi bí ẹni pé wọ́n da àjàtúkà bíi tàgbárin sáàrin wọn ni. Wọ́n lura wọn báyìí bí ẹni máa kú ni. I'm telling you.
Kí ló jẹ́ àjàntúkà ní tàgbára?
Ah, oògùn tó bad. Sórí oògùn yẹn, oríṣiríṣi ọ̀nà ló gbà wá o. Ọ̀tọ̀ ní ti powder tó máa kàn sójú, tó jẹ́ pé tó bá rí ẹ báyìí, ó understand. Ọ̀tọ̀ ni èyí tó máa ṣe sí ìwọ gangan lára tó máa jẹ. Ọ̀tọ̀ ni ti gbẹ́rẹ́ tó máa já sí ẹ lójú, ṣó ti yé ẹ. Ọ̀tọ̀ tún ni èyí tó máa ṣe sórí tó jẹ́ pé tó bá ti débẹ̀ báyìí, wàá máa ní torí mi ni ẹ wò, ó get, torí mi ni ẹ wò, gbà bẹ́ẹ̀. Ó mọ nǹkan kan. Then oní sweet tún wà tó jẹ́ pé tó bá ti fi sẹ́nu báyìí, tó bá ti ń la báyìí, gbogbo tó bá ti ń bá sọ báyìí, wọ́n máa ṣe ni.
Kàfáyà, irú yẹn ni mo fẹ́. Irú ẹ̀ ni mo fẹ́, Kàfáyà, jọ.
Ìyẹn ló fẹ́.
Ìyẹn gangan ni mo fẹ́.
Bọ̀ wá ná ẹ lówó.
Bí èlò?
Ó kà bẹ̀rẹ̀ láti bí 150,000.
Máa fún ẹ 200. Ó parí. Kọjá kó lura wọn pa, kó lu ìyàwó ẹ báyìí, kó lu bí àlùbami ẹ wá ni, kó jù síta dànù. Bọ̀bọ́ yìí ti ṣó mi gan, mo gbọ́dọ̀ má fẹ́, mo láti fẹ́ ni.
Hey!
Bẹ́ẹ̀ni.
Ìlọrẹ òṣì. Sórí oògùn yẹn tán bá ṣe tán, wọ́n máa sórí gé àyàn máa gà lọ́rùn báyìí sínú ilé mi.
Kó pa, kó lọ bẹ́ẹ̀ rí ẹ̀dànù kémi kó wọlé.
Ọ̀rẹ́ mi, ó lẹ́nu, ṣé wàá fún mi lówó sí ni?
Màá fún ẹ 100 sísì. Bẹ́ẹ̀ni, mò ń rìn towótowó ni. Ànọ́rọ̀ iṣẹ́ mo gbọ́dọ̀ yanjú ẹ̀. Ó mọ bó ṣe mú mi lára tó.
Ìwọ má worry, èmi máa mú ẹ lọ bá bàbá yẹn, ìwọ ṣáà ti kọ́kọ́ settle, wá settle mi. Let's go there.
Kí ni? Bóyá ká máa lọ sínú ọ́fíìsì mi.
Why?
Ibẹ̀ yẹn gangan ni food wà.
I trust you.
And privacy by your too.
Yeah, because anybody can just walk in.
Kí ni? Ju sókè fún daddy. Come on. That's my baby.
Pẹ̀lẹ́ arábìnrin.
Yes.
Ihun tó ń wù ẹ́ lọ́kàn tó ló fẹ́ ṣe yẹn, kí ń dé tó fi ṣe mọ́?
What's the connection? Ṣé mọ̀ mí ni? Do I know you?
Ok, àti ẹ̀dúpẹ́ fọlọ́run tó ṣe, torí ká ló ṣe ní táwọn ìkọlà bá máa wí. Ṣùgbọ́n màá ṣe àdúrà gbólóhùn méjì péré fún ẹ. Ilé arójú, ọ̀nà aráyè, ilé ẹ ò ní dàrú o. Sórí ọmọbìnrin kan ṣoṣo tí Ọlọ́run sì jogún fún ẹ yẹn, á dirun àdìgbàmú ẹ lọ́wọ́, á lálùbáríkà lágbára Ọlọ́run. Àti pẹ̀lú tó bá ń gbàdúrà, kó máa sọ fún Ọlọ́run pé ihun kan ṣoṣo tó ń wò mọ́ ẹ lára tó fi jẹ́ pé gbogbo àrà tó ń dá sí ọkọ ẹ, àwọn obìnrin mi ò ṣèdá mẹ́wàá ẹ̀tàn ti sọ̀bùjókòó wọn tán ti kúrò nílé ọkọ, tọ́lọ́run wá ń wò mọ́wọ́ lára, kọ́lọ́run má yé wò mọ́ ẹ lára títí láyé. Mi ní sọ fún ẹ jù yẹn lọ.
Àmín Jésù. Ẹ ṣé gidi gan ni. Eh? Who is this man? Ìyí, ta ni mo pàdé báyìí Ọlọ́run, ṣé mi ti ṣìrìn báyìí?
Hello, Dan. Mo ti débẹ̀. Yeah. Oh, poolside àbí? Okay. Alright. Àwíṣẹ ń tífá, àfọ̀ṣẹ ní tọ̀rúnmìlà. Ọ̀rọ̀ tó kìtì bá balẹ̀ sọ báyìí, òun nílẹ̀ ń gbọ́. Ìwọ Daniel ọmọ Adéyẹrí, gbogbo nǹkan tí bá ti bá ẹ sọ lénìí, òun ló gbọ́dọ̀ gbọ́ sí mi lẹ́nu. Torí wọ́n ní ọ̀rọ̀ tó kìtì bá balẹ̀ sọ, òun nílẹ̀ ń gbọ́. Ó gbọ́dọ̀ yẹ̀ mí lóhùn. Tó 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 àbàlá ìṣù.
You see, mo sọ fún yín, ṣe rí season àwa yìí, mo lè fi anything bet ẹ, Liverpool ò ní cup.
Kí ló wí?
Liverpool ò ní league gbàgbé.
Ṣé mọ̀, ọ̀rọ̀ yín máa ń pa mí lẹ́rìn ní sá.
Bí báwo?
Ṣé rí ọ̀rọ̀ yìí méjèèjì? Ṣe ló dàbí ìgbà tí iṣẹ́ ò kà yín lára? Kí ló kàn yín pẹ̀lú Liverpool, Chelsea, Arsenal? Ìyẹn ṣé ìyẹn ni ohun tá a fẹ́ jẹ ní.
Pius, old school lẹ́yìn. Ẹ máa láti máa wo bọ́ọ̀, kẹ́ máa wí tá bá yí sí, ẹ bá wọn yí síbẹ̀.
Ibo báyé bá yí ló pé mi ò lè bá wọn yí síbẹ̀. Ọ́ báwo? Èwo ló ṣe? Ó gbọ́ mẹ́ta.
No, jẹ́ kó do picture fún ẹ now.
Irọ́ o, tó bá máa tẹ̀lé ẹ, tébù yìí láti ń kún sí nìyẹn. Àbí náà lọ yọjú sí on that condition.
Má bínú. A few minutes. Hold on.
Sorry.
Excuse me. You're looking beautiful.
Thank you.
I like your makeup.
Thank you.
All right, mo ń gbọ́ ẹ.
Ṣé o mọ̀ pé àwọn Yorùbá ló máa ń sọ pé abẹ́rẹ́ ò kì í kan wọn aṣọ?
Yes.
Bẹ́ẹ̀ ni kankan ò gbọ́dọ̀ kan wọn odò.
That's true.
Mo ní mo ṣe ń sọ fún wọn Daniel ọmọ Adéyẹrí pé kó o lọ lé báyìí, kó o mú ìyàwó ẹ̀ kó o lù ú bí bàrà, kó wá palẹ̀ mọ́ àtòun àtẹrù ẹ̀ kó dà wọ́n síta.
How lovely. Ah, and that's a very good idea. Ah, that makes sense, gone. But baby, tí mo bá ṣe yẹn tán, kí ló mo wá ṣẹlẹ̀?
Ò ṣe ibi tí mo ń lọ gan-an. Sórí èmi ọmọ Tókẹ́ Àjàdí, wàá fẹ́ mi legally, wàá wá gbé mi sílé ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, àjọ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó.
Woo! That is gonna be lovely. Mo náà ṣe lẹ́sìn. Mi lè kọ̀rọ̀ sí lẹ́nu torí o ò lè bá mi sọ̀rọ̀ tí. Ah, tí má délé, má ṣe bẹ́ẹ̀.
Wáá! Nísinsìnyí ni mò ń sọ, kó lọlé kó lọ ṣe báyìí báyìí ni.
Kí n kò ń bí right away.
Ẹ nà ó.
Kí n lọ́lé, drive jáde fún ẹ.
Ẹ ẹ.
Oh, that's nice. You are a fool. Idiot ni ẹ.
So kémi lọlé kí n mú ìyàwó mi, my legal wife, kí n lù torí tiẹ̀, torí tiẹ̀, kí wọ́n wá kó ẹrù wá sílé mi. I think you are crazy upstairs. Mo ṣe rí pórí ẹ̀ ò pé nǹkan kékeré òkè tó yín alájẹtọ̀ lè máa ń yà. You're an idiot.
Daniel, anábẹ́rẹ́ ò kí ń kọ́ wọn aṣọ kọ́kọ́ gbọ́dọ̀ kọ́ wọn odò ló ṣe nǹkan tí mo ní kò ṣe náà.
Ṣé tí máa gba etí ẹ, tí máa gba etí ẹ, àti wọ́ àtàbẹ́rẹ́ àti kọ̀ǹkọ̀ ẹ máa kọ̀ wọ́n ara yín.
Mo ń sọ fún ẹ ní.
Don't touch me. Tó bá kọ́ mi lẹ́kọ̀ọ́ tó máa gbá ojú ẹ.
Daniel.
Stupid ah.
Daniel, mo ń sọ fún ẹ níṣẹ́. Daniel. Daniel.
Don't you dare call my name.
Daniel, bọ̀ ìwọ mo bá sọ̀rọ̀ náà.
Don't call my name. Tó bá pè mí lẹ́kọ̀ọ́ sí, mo lè gbá ojú ẹ.
Kí ni gbogbo rubbish?
Mama.
Oh, ó máa rí ìwà ọmọ tán bíbá ilé mi.
Mama.
Ó dà pé o crazy gan. Ó dà pé o crazy ọ̀rọ̀ bí àmì mọ̀kọ́ tí mo sọ.
Okay, ó yá wèrè àbí. Ó yá wèrè àbí.
Kí ni mo sọ? Ọ̀rọ̀ bí àmì mọ̀kọ́ tí mo sọ. Ṣo fẹ́ nà mí ni?
Torí tí wọ́n bá tó bá kọ́ mi máa lù ẹ́.
No, ṣo fẹ́ nà mí ni? Ṣo fẹ́ nà mí ni?
Máa lù ẹ́. Máa lù ẹ́ bàjẹ́. I will beat you. Who the hell are you? You stand I don't like that.
Sorry.
Sorry.
I don't like that.
You don't kill her. You don't kill her. You don't kill her. You don't kill her. You don't go for here. You don't go. You don't go for here. What is father?
Wọ́n ṣe ni wọ́n tó yẹn. Sorry.
What is father?
Kí ló ṣe náà?
Ẹgbẹ́ ẹ̀yin lẹ́gbẹ́ wa.
No. Sorry. Kí ló ṣe náà?
The guy don't die.
No.
Ah!
I even got your guitar.
Oh, my huggleness. Henry, I don't even know how to play that thing anymore. Okay, let me see it. Whoa! Henry, you startled me.
Sorry, Mama. What's with the boxes?
Well, it's spring cleaning. The recycling wagon is coming to pick up all the stuff we don't need anymore. Old clothes and books.
Oh, hey, a guitar. Nice. Whose is this?
Oh, that was mine a long time ago. I don't need it anymore.
Sissy,
Oops, I forgot the last box.
how are you?
I didn't know Mama had a guitar, but you know.
How are you? How are you, baby? Look at that. How are you? Oh, what's the better? Yeah, your drink. Yeah, yeah, Cecilia, Sissy, baby. I give daddy. Give daddy. Come on, baby. Don't be like your mama. See that thing on TV.
Stop! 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 Stop!
Cecilia, sí, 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 Cecilia.
You can go now, Henry.
See.
Well, it's
See the cartoon? It's a Dracula. Dracula. Your mama looks like Dracula. Cecilia. Cecilia. Take. Now listen. You see? Hmm? Anybody balabari? Anybody balabari? Yeah. Eat the baby. Ah. See. Oh. Ah. Give me. How are you?
More like right. More like right. Score! Oh, snare washer machine.
How are you?
I'm not getting anywhere.
See.
Oh, hi, boys. Don't mind me. I'm just doing some spring cleaning.
Hey, so is Mama.
Whoopsie daisy.
Ẹni tó bá rí wa la máa rí.
Here you go, Mr. Double Monster.
Títì. Ẹni bá rí wa la máa rí.
Oh,
Ẹni bá rí wa la máa rí. Ẹni bá rí wa la máa rí.
what is this, Mom?
Bójú bójú. Ẹni bá rí wa la máa rí.
This was my rock and war band. Back in the day.
We're in a rock and war band? No way!
Mm. Yeah. Oh. Oh, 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 oh. Oh, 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 yeah. Oh, yeah, yeah. Oh.
Cecilia, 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 hello, Sisi. Sisi, baby. I love you. Daddy loves you. Come on, Daddy. Come, come, come.
Ah, Kàfáyà. Daniel máa fi mí ṣẹ̀sín o. Tó bá rí ibi tí Daniel ti disgrace mi, public disgrace ló fún mi. Daniel ti adúrú mi bí mo ṣe tó ni mo ṣe báyìí. Ó tì mí sínú pool. Ó mọ kọ́kọ́ mi sínú drum kan wá jù sínú odò. Mo dún gbòun nínú omi yẹn ni. Nígbà tó máa yọ mí jáde báyìí. Ah! Ṣé ni mo dàbí pẹ́pẹ́yẹ tó jò pa? Ọmọ tó bá pọ́n mi sínú láìlọ́nù, tó bá gbé jáde bó ṣe máa wú blómblóm, gbogbo aṣọ ara mi ti ká tó. Ọlọ́run ló ní mo wọ̀ tight. Kàfá, ẹ̀sìn yẹn pọ̀. Wo bí mo ṣe rí dáadáa, mi ìlé àní àti wẹ̀gán ní mi lára ń sìn. Ojú ń tì mí ládùúgbò ni. Èrò wá pé dé mi lórí bí ẹni tó jalè. Ah! Daniel fi mí ṣe ẹ̀sìn. Kàfá kò bá dẹ̀ máa jẹ́wọ́. Ó dẹ̀ gba 200,000 lọ́wọ́ mi. Ó fún mi ní súwìtì egbére kan. Olórí burúkú oògùn tó fún mi tó fi mí ṣẹlẹ́yà.
Ní sùúrù dúnú. Báwo ni wọn náà ṣe lo?
Báwo ni mo ṣe lo kí ni bó sọ fún mi pé kí n ló kọ́ ni? Ebo ní kí n yọ síta kí n sọ̀rọ̀ sí. Mo dẹ̀ já, mo dẹ̀ sọ sẹ́nu, mo dẹ̀ lọ bá.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Báwo ni wọn náà ṣe lo ògùn lòkulò yẹn? Ìgbà dúró jáde, jẹ́ kí n sọ̀rọ̀.
Báwo ló ṣe yẹ kí n ṣe?
Ìwọ tó mọ̀ kó fẹ́ bá ògùn sọ̀rọ̀, ṣé o mọ̀ pé yẹ kó já láìlọ́ọ̀nù ògùn, kó bẹ̀rẹ̀ sí ní bá ògùn sọ̀rọ̀? Báwo lògùn ṣe fẹ́ gbọ́? Ògùn ò lè gbọ́ náà.
Ṣé kò yẹ kógun penetrate wọnú nylon ni? Ṣé bógun ni? Kàfá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀ jáde, ṣé wọ́n fẹ́ gbọ́njà wa lọ ni? Kó jẹ́ ká sọ̀rọ̀. Ìwọ tó mọ̀ ògùn tó mọ̀ kankan, àwa tó jẹ́ pé àti bógùn sọ àti bógùn jì àti jògùn, wọ́n ti rì wá sínú ògùn, gbogbo nǹkan tó jẹ́ ògùn pátápátá ló wà lára wa. Àwa sọ fún ẹ bóyá máa ló ń bá mi argue.
Wo, kò sí ṣíṣe kò sáì ṣe. Ní tí mo fẹ́ kó ṣe fún mi sì ń ta alátẹ́gùn yẹn, òun ni mo fẹ́ kó bá mi wá báyìí.
Kí ni?
Alátẹ́gùn yẹn gangan ni mo fẹ́. Kí n fẹ́ lu wọn ni, káyé wọn bàjẹ́ pọ̀.
Wo jojojo, yín ò possible mọ́. Yín ò possible náà, alátẹ́gùn ń bo. Yín ò ṣeé ṣe mọ́. Ṣé wò rí kórè àwọn pípọ̀ yẹn ò gbàbọ̀dé ni? Jẹ́ àfi wọ́n lẹ̀ o. Ńgbà tó lọ lo oògùn tó ṣe oògùn ló tán. Ó mọ̀ pé téèyàn bá ti ṣe oògùn ló yẹn, téèyàn bá tún wá fẹ́ lọ tún ṣe, repercussion ẹ̀ máa bad, àfi tó bá fẹ́ fọ́ lójú nìkan ló kù.
Ojú mi.
Bẹ́ẹ̀ ni, ó lè mọ̀ pé ojú òun lọ bá ra.
Mo dárò. Ṣé pé Daniel máa bọ́ mọ́ mi lọ́wọ́?
Kádàrá Ọlọ́run ká bá Ọlọ́run dúró ní báyìí o. Má ṣoògùn mọ́ o, jáwọ́ nú ẹ o, kò fi wọ́n lẹ̀ kó jọ máa gbé ìgbésí ayé wọn. Sórí nígbà tí mo kó owó fọ̀mátì ẹ̀ lẹ̀ fún ó wọlé, as in tí mo gbé ẹbùlé lọ́wọ́, gbàgbé ó lọ lónìí.
Mo trust ẹ.
Ó tẹ́bọ̀ ń bẹ́ẹ̀ ni.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Wọ́n lùlù àlùkì ni. Tó bá yẹ bó ṣe ń ṣe àlàyé ṣe nínú èmi gan dùn ó pọ̀ mọ́. Kò le rárá.
Mo trust ẹ, ó jẹ́ fún mi lófo. Ó ṣe gan. Ọ̀gá mi ti sọ fún mi, wọ́n lọ́mọ yẹn kò sí èyí tí ò lè ná lórí àwọn. Ṣáàjọ ṣé o ò jẹ́ kó mọ̀ pé mi àti ẹ mọ̀ra ṣá?
Ṣé ọ̀kan náà lájọ mọ̀ ni? Àwọn tí mo mọ̀ wọn mọ̀ wọ́n náà. Kò yé ẹ, ṣùgbọ́n ìgbà tó gbéṣẹ́ yẹn wá mo mọ̀ eré mọ̀. Tí mo dẹ̀ sí ń ṣiṣẹ́ lọ mi ò mọ̀ ẹ́ mú. Bọ̀dá lẹ́yìn sìn. Mo mọ̀ ẹ́ sìn.
Ó bẹ́tà.
Kò yé ẹ, owó ìwà ni.
Ó ṣe gan. Ẹ̀hẹ̀n, Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Èwo ń bẹ ṣiṣẹ́ mi tuntun wà ní?
No, àwọ̀ yẹn náà ni.
Owó èwo?
Eléyìí tí mo gbé fún ẹ tó ṣe tán tó parí ń sìn 150K yẹn.
O fẹ́ gbà ń bẹ àbí gbogbo àbí?
Ẹ ṣe bó máa kó fún mi, ṣe bí mo mú business wá tó bá kó fún mi, gba ṣí ẹ o, gba nǹkan tó kàn ẹ o.
Mi ì láìkí ẹ.
Ọ̀ọ́.
Ṣé ẹ wo ni tiẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé bó ṣe tẹ̀mí lọ́wọ́ bùkátà ti wọ ni? Ẹ kí ló happen gangan?
Jọ ṣé tí mi bá mú business wá fún mi, mọ̀ pé oníbùkátà tẹ́lẹ̀ ni.
Wá fi ẹ́ lè jọ́ ló fẹ́ ro, kí ló ṣe ẹ́? Ṣé kí n pè pé mo wọ gan ló múṣẹ́ wá ni? Èmi ò láìkí gbogbo paparazzi yìí.
Jọ ní sùúrù, ṣe fẹ́ máa pè ní kí ló ń ṣe wọ́n ń bẹ́ ṣeré ni.
Fèmí lẹ̀, máa pe irú erékeré wo nìyẹn?
Ní sùúrù, mi kàn láìpẹ́ mi láìkọ́ ọwọ́ tó ń gbé wá yẹn.
Ìwọ ló kọ́ mi gbogbo gimmick tí mo lò ni. Ẹ ṣé kí n pè ni?
Má worry, má worry, má worry, má pè, má pè.
Kí á ní máa sáré sọ pé ìwọ gangan ló múṣẹ́ wá fún mi o. Kí ni?
Ó láìkọ́ owó.
Ìwọ ni mo fi jọ. Ẹ bọ̀ anyway, tíṣẹ́ mi bá tún wà kó wàhálà mi.
Ó wà ó wàá gbà ń sìn, mo ti gbé wá kó má gbà ni.
Ṣé wàá ní mo mi láìkí ọ?
Mo ń bọ̀, ó ní mo gbé wá jẹ́ lọ gbé wá níta.
Níṣó jẹ́ ìsìn ẹ kò fi ẹ́ lẹ̀.
Jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi náà ní ẹ.
Ẹ Káyọ̀dé, Káyọ̀dé, kí ni túmọ̀ pálapàla tó ń ṣe? Ìwọ ọmọ kékeré ara ẹ, dá mi lóhùn. O lè sọ̀rọ̀ ni, o lè sọ̀rọ̀. O jàre, at your age, ọmọ kékeré ara ẹ, O ti bí ọmọ mẹ́rin láti ọ̀dọ̀ obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ló tún gbé oyún wá káwa mọ́fíìsì lánàá tó ló tún fóun lóyún, ó di márùn-ún. At your age, Ọlọ́run yọ ẹ́ tọmọbìnrin yẹn ò kẹ́ ẹ mọ́fíìsì kò bá gé ẹ jẹ játijàti.
Ó ti load.
Ẹ má bínú sir.
Get out of here. Sọ́ọ̀rì fapò ara ẹ. Èmi mo bí ẹni. Look at him. Can you imagine? Ah, hello, àná mi.
Ẹ káàsán, àna mi.
Ẹ mà lẹ́ máa àwọn gbogbo àwọn ọmọ mi lọ́hùn nǹkan.
Àlàáfíà la wà.
Pani fọlọ́hún.
Ẹ ṣeun sá. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí ni mo pè yín fún.
Ẹ.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, wọ́n sì wà lórí ìjà yẹn o. Wọn ò parí ẹ̀ rárá rárá. Kódà ọ̀rọ̀ wọn kàkà kéwé àgbọ̀n wọn dẹ̀rọ̀ ni, ṣe ló tún ń lé sí i.
No, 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 mo gbọ́ ohun tó jọ tẹ́lẹ̀, mo dẹ̀ lọ síbẹ̀, àmọ́ mi ò rí àpẹẹrẹ ohun tó jọ yẹn, mo rò wípé.
Ah, irọ́ náà ń pa fún yín.
Ó mì pé wọ́n ń bóbò mi nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe máa wá nǹkan ṣe sí i.
Ah, inú mi á dùn o. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ sá. Ẹ ṣé, ẹ ṣé sá. Ó ti yé mi. Ẹ ṣeun sá. Ẹ sá, ó dàbọ̀ sá.
Kí ni tiẹ̀? O tí dàbí eégún èwo ló kó sẹ́sẹ̀. Ẹ wo mo ṣe fẹ́ràn ọmọ Káyọ̀dé yìí tó. Ẹ wo nǹkan játijàti tó fi ń bàgbé sí ayé ara ẹ̀ jẹ́.
Àwa ó máa sọ tiwa pé kẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́. Àwa ó máa sọ tiwa pé gbígba ẹ̀kọ́ ṣe kókó.
Ó ṣe kókó.
Àwa ó máa sọ tiwa pé kẹ́ ṣọ́ra ṣe Ohun àfojúṣe.
Pé kẹ́ ṣọ́ra ṣe o.
Tẹ̀mí gbọ́dọ̀ lọ. Ohun àfojúṣe.
This life is sir.
Yes,
Yes, sir.
Kí ṣe àwọn mi?
Wọ́n nílé.
Kí ṣe àwọn mi?
Kò sí kankan tó ṣe wọ́n.
Wẹ́ẹ̀ṣì.
Wọ́n inú lẹ́ni wọ́n sà. Inú lẹ́ni sà.
For you and Gbà fún múrí nígbà fún gbàdá.
Ẹ sà. Ah. Ọ̀gá.
Ayé jẹ́ ẹ ṣáà máa ṣọ́ra.
Ọ̀gá. Wọn la. Ọlọ́run jẹ́ pàǹjà. Ẹ pàǹjà. Ọlọ́run abẹ́rẹ́ o, màdé sìn.
Wò ó, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Nǹkan kan ò ṣe ìyàwó ẹ̀. Àwa ni a kọ́ ní ohun tó ṣe. Ó dẹ̀ tún wá jẹ́ kó hàn sí mi pàápàá dáadáa wípé you are in love with your wife. Àmọ́ tí òye mi ń bẹ̀ ni kí ni ohun tó ṣẹlẹ̀ tẹ́ fi wá ń fi ìyà jẹ ara yín láàárín inú ilé ẹ́ tẹ́ ń bá ara yín yòdì.
Ẹ ṣeun daddy. Bóyá àwọn méjèèjì àjẹdà yín lò, bóyá wọ́n á jẹ́ ṣàlàyé fún yín, torí tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa.
Wọn tó má ṣàlàyé. Ń gbọ́ Désọlá, mo fẹ́ kó o fi ọ bàbá tó bí ẹ kó fi hàn wá láàárín.
Ẹ̀yin náà ni daddy.
Ó sì dá ẹ lójú pé o ò ní òkè mi lẹ́yìn ọ̀run.
Mi ní daddy mi.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni ẹ̀ṣẹ̀ tí ọkọ ẹ ṣẹ̀ tó fi ń ba yandì láàárín inú ilé?
Daddy, kò ṣẹ̀ mí. Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá dé?
Èmi o, èmi Désọ́lá o, Ọmọ smart, èmi ò ṣe dànù, èmi ò wá mọ nǹkan tó ṣe dànù, mi ò mọ nǹkan tí mo ṣe fún tó wá fi sọ mí di ọ̀tá tó ń bá mi yan òdì nínú ilé. Ẹ dẹ̀ mọ̀ mí o daddy, ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ orú ọmọ tẹ bí, ẹ mọ̀ pé mi ò gba nonsense, mi ò take nonsense, mi ò take rubbish from anybody. Ẹ dẹ̀ mọ̀ pé yìí ni mo fi jọ.
I just stop. Onísọkúsọ yálà ìyá ẹ ló fi jọ. Iwájú ta ló wà tó ń ṣẹnu bíi máṣíìnì ìránṣọ tó ti bàjẹ́ pápápápápápá. Uncle Daniel, gbọ́n tíyàwó ẹ wí, ó lóò ṣẹ̀hún lẹ́ṣẹ̀ kankan. Ẹ̀ṣẹ̀ kí ni òun wá ṣẹ̀ ẹ́ tí ìwọ ọkùnrin kùnrin fi yan dínú lé?
Ẹ ṣé gan ni, Daddy. Daddy, Mummy, ó jẹ́ ohun ìbànújẹ́ ọkàn fún mi pé ìwà èmi àti ìyàwó mi ló ń da ẹ̀yin òbí wa láàmú débi pé àwa ń gbé yín dìde fún ìjókòó báyìí. Mo tọrọ àforíjì ẹ má.
It's okay, it's okay, ìjókòó ẹ ọmọlúwàbí. Sórí ọmọ tí a kọ́ tó gbẹ̀kọ́. Mo ń gbádùn ẹ jàre Daniel.
Daddy, Mummy, ṣé rí kí n tó fẹ́ Désọ́lá ni mo ti mọ̀ pé onínú fùfù èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti pè jókòó tí mo ti bá a sọ̀rọ̀ lórí àwọn ìwà tó máa ń hù, tó dẹ̀ ń fi dá mi lójú pé òun á change, òun á change títí tá a fi ṣègbéyàwó. Àmọ́ títí di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sá, kàkà kéwé àgbọn ìyàwó mi rọ̀, ń ṣe ló ń fojoojúmọ́ le sí i. Daddy, nǹkan tí Désọ́lá ṣe dùn mí, ó dùn mí débi pé díẹ̀ ló kù kí n ṣìwà o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí màámi sọ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun ló ká mi lọ́wọ́ kan.
Má bí. Ọwọ́ mi ò lọ ní.
Irú kí lèyí o? Ẹ má rẹ̀ o. Báwo la ó ti ṣe yìí sí? Kò má yé mi tó. Irú kí lèyí o? Ẹ má rẹ̀ o. Báwo la ó ti ṣe yìí sí? Kò má yé mi o.
Daniel, please, má ṣe. Mo mọ̀ kó tí mo nǹkan tó ṣẹlẹ̀. Jọkọ mi.
Má ever ṣíwọ́ lu ìyàwó ẹ̀ mọ́. Àbámọ̀ a máa ṣe. Àṣetán dàpọ̀. Ṣorí tó wá pé mi ni mo bí Dísọ́lá, mi ì ní gbé sọnù. Ègbé ni fọkùnrin kọkùnrin tó máa ń gorí àyà obìnrin tó ṣíwọ́ ẹnu. Daniel, ìyá ọmọ ni. Hmm? I change. Agbára náà. Dísọ́lá máa change. Jọkọ mi. Daniel. Daniel. Jọkọ mi. Ṣe ti gbọ́? Jọ, jọ, jọ.
Daniel. Daniel.
Désọ́lá. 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 Ah! Ìwọ gbá ìyá ọkọ ẹ̀ létí. Ah! Ah!
Eléyìí tó wá jẹ́ kó dùn mí gan. Ó ní pé lẹ́yìn tó wà tó wí tán, kò tiẹ̀ kò kákún, kò mọ́ láì dáa, kò feel remorse about it. Ńṣe ló tún ń kápá sókè nulẹ̀ tó ń rugá nulẹ̀. I just can't stand it.
Ah, Daniel. Daniel. Kí ló dé tó ń ṣe báyìí? Mo dẹ̀ bí ẹ léèrè, o ní rárá kò rí bẹ́ẹ̀. Mo bí ẹ léèrè ọ̀rọ̀ yìí náà, ó jẹ́wọ́ fún mi tó ṣe ń báyàwó ẹ̀ jà. Ẹ dáàdì wa, kẹ́dẹ̀ wa máa wò ó. Lótìtọ́ Désọ́lá ṣe àṣemáṣe yẹn lóòótọ́. Àmọ́ lẹ́yìn ìgbà yẹn, Désọ́lá fúnra rẹ̀ gbà tó realize pé nǹkan tóun ṣe ó kù díẹ̀ káàtó. Désọ́lá ti ṣàtúnṣe, ó ti padà wá bá mi.
Mummy, mummy, ẹ ṣàánú mummy. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mummy, mi ò tó bẹ́ẹ̀. Mi ò tó láti fọ́ yín létí. Mummy, ẹ jọ̀ọ́. Mi mọ bọ́wọ́ mi ṣe dé tí ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi o. Mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ sọ̀rọ̀. Mummy, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì.
Désọ́lá,
Ma.
kí n sọ̀rọ̀. Kí n sọ̀rọ̀ kó tún bu ìgbájú lù mí.
Ah, mummy.
Ìwọ ó fọ́ etí mi.
Ah, mummy, mi ò fọ́ yín létí, mi tó bẹ́ẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Oníwò mọ bọ́wọ́ ẹ ṣe dé etí mi.
Ẹ wo mummy, èmi kọ́ ọwọ́ yìí ni. Mummy, mi mọ bó ṣe dé tí yín ni, ẹ jọ̀ọ́, èmi kọ́.
Désọ́lá, ṣé ìyá bẹ́ẹ̀ ni mo jẹ́ sí ẹni? Gbọ́nà irú ìbínú burúkú wo ló máa ń bí? Ẹ̀ẹ̀mélòó ti tó ẹ̀ẹ̀mélòó tí mò ń pè ẹ́ kalẹ̀ tí mò ń fi ìbínú ìwàásù fún ẹ. Désọ́lá, ìbínú gbígbóná ẹ yìí ò dá, ó máa ń ba nǹkan jẹ́ ni. Nígbà tó wo sunsunsun tó bu ìgbájú lù mí, èmi ó wá sọ sí pé wò mọ bọ́wọ́ ẹ ṣe dé tí mi.
Àwọn mi, ẹ má ràrùn kan, ẹjọ́ mi fọ́ yín létí, ẹ ṣàánú mi ni mo sọ. Mo ní kẹ́ dáríjì mí ni mummy, ẹ jọ̀ọ́.
Ah, ó máa ń gbàgbé ọ̀rọ̀ àná. Ó ti gbàgbé tó ṣe níjọ́ tó gbé mi lọ sí salon. Tó wípé jẹ́jẹ́ làwọn ẹni ẹlẹ́ni dúró sí bus stop. Àwa la fi mọ́tò tọ̀ mí sí wọn lára.
Lórí wípé odidi bá lè lẹ́kàn bí ẹ lérè pé madam ṣé ẹ̀ náà ni ó dẹ̀ bọ́lẹ̀ ó múná méjì létí ẹ̀. Désọ́lá, ọjọ́ wo ló fẹ́ wá gbogbo wà yìí? Ọjọ́ wo ló fẹ́ wà bọ́lẹ̀? Ah ah! Désọ́lá, kí ló dé? Kí ló ṣí ẹ́ wọ̀ àti bínú? Ẹ́ ó wo sunsun, ó fọ́ etí mi.
Tó bẹ́ẹ̀ mọ́mí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ jáde, ẹ jọ̀ọ́ mi fọ́ yín létí, anybody lè má bọ̀ jọ. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi ní owó mi ni mi mọ́. Mi mọ́ mọ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti dáríjì ẹ o. Désọ́lá, mo ti dáríjì ẹ.
Mọ́mí, mọ́mí ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi tọkàntọkàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Désọ́lá, Désọ́lá, Désọ́lá. Ṣé pé o mọ̀ ìyá tẹ́ ẹ nílé? Mo ti dáríjì ẹ. Ó mọ̀ pé mi ì lè bẹ ìjà.
Ẹ ti dáríjì.
Mo ti dáríjì ẹ. Àmọ́ lọ wá ọwọ́ ìbínú ẹ bọ́lẹ̀, Désọ́lá. Lọ mú kúrò pátápátá, mi ì fẹ́. Désọ́lá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ẹ lọ́wọ́. Wo ní èyí tó ṣe fún mi níjọ́ tó bá tún sán aṣọ rú ẹ̀ ṣòro. Désọ́lá, níjọ́ tó bá tún sán aṣọ rú ẹ̀ ṣòro, kò ní fọ́nì. Kó wá bí kó wá ilẹ̀, kó wá bí lọ gbẹ́lẹ̀, kó lọ wá gbogbo wa yẹn bọ̀. Ṣé tí wọ́n tí mo sọ fún yẹn, gbogbo ìbínú burúkú inú ẹ yẹn, kó lọ gbẹ́ ilẹ̀, kó lọ wábì kan rì mọ́. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Désọ́lá, ó ti parí o, mo ti dáríjì ẹ láti inú mi. Dìde.
Mọ́mí ẹ ṣé mi tí lè dìde, mọ́mí ẹ ṣé mi pọ̀, ẹ jókòó. Ẹ ṣé mi pọ̀, ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé mi àtọkọ mi ẹ mọ̀ pa nífẹ̀ẹ́ ara wa. Ẹ jọ̀ọ́ mọ́mí, mi nífẹ̀ẹ́ kí Dan mọ̀ pé mo ẹ jọ̀ọ́.
Pé o fọ́ mi létí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó mọ̀ jẹ́ kó wà ní.
Ṣé tọkọ ẹ kò ní mọ̀? Mi sọ kọ́kọ́ fún mi, ìdẹ̀ ní sọ kọ́kọ́ fún. I promise.
Mọ́mí ẹ ṣé o, ẹ ṣé.
Dìde, dìde. Désọ́lá, dìde.
I'm sorry.
It's okay, it's okay.
I'm sorry. I'm sorry. It wasn't intentional.
Lójú ẹ̀. Kódà wá máa wò Désọ́lá, èmi kọ́ ni mo sọ nǹkan fọ́kọ ẹ o. Ṣùgbọ́n níjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, níbi tí mo jókòó sí nìyí, tí ọkọ ẹ fi wọlé bá mi lórí ẹkún.
Mọ́mí, ṣé pé láti ọjọ́ yẹn ni Dan ti mọ̀?
Bẹ́ẹ̀ ni, àtìgbà yẹn ni Daniel ti mọ̀.
Ah, Dan, mo lè pààyàn àpààyàn ni. I'm sorry, please forgive me. It wasn't intentional.
Désọ́lá, láti ìgbà tí mo ti pàdánù ìyá ẹ̀ ni mo ti ń ṣe ìyá àti bàbá fún ẹ. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́. Kó wá fúnra rẹ̀ rò ó. Ǹjẹ́ mo kọ́ ẹ bí àbí mi ò kọ́ ẹ? Mo kọ́ ẹ àbí mi ò kọ́ ẹ? Mo kọ́ ẹ ò gbẹ̀kọ́ ni Désọ́lá. Tó fi wá ń rò wípé ìyá ọkọ ẹnu ẹ ló máa sọ di bọ́ ṣe ń gbá table tennis. Désọ́lá. Ah, ǹjọ́ mọ̀ túmọ̀ ẹ̀ Désọ́lá? Ègún ni, ègún ayérayé ni. Ṣé o mọ̀ ni? Ìyá ọkọ ẹni ìyá ẹni ni. Ẹ tó bá yá ẹni ìyá kankan ò jẹ́ rílé ọkọ gbé. Gbọ́nà tí ìbá ṣe wípé Ọlọ́run fún ẹ ní ọkọ tiẹ̀. Láti ìgbà tó ti ń ṣe àwọn oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tó ń ṣe, ilé ọkọ mélòó ló rò bó o bá ti pààrọ̀? Ẹ bọ́ sí gbangba tẹ́lọ̀ bọ́ sóde kò wo ohun tó ń ṣẹlẹ̀. Irú ẹ̀ tó ń hùwà játijàti báyìí ò rí ilé ọkọ gbé. Àfi tọ́lọ̀ ń bá pilẹ̀ yàn ọ̀dà ọkọ ẹ̀ fún. O ṣé o tó ṣe yìí, ìwọ ṣé o tó ṣe yìí. Ó dá mi lójú pé ò ní ṣe irú ẹ̀ mọ́. Èmi tí ẹ mọ̀ wípé òun jẹ́ ṣe irú ẹ̀. Ìyá wa, jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe bí onígbàgbọ́ òdodo, kẹ́ dáríjì látọkàn yín wá kó má bàa gba ègún. Òun kọ́ ló gbá yín létí o, èmi Mi fúnra mi mo gbá yín létí. Jọ, ẹ jọ̀ọ́, ìdáríjì yín ṣe kókó. Ẹ yẹ ìdọ̀bálẹ̀ mi.
Ah, ah, daddy wa, ẹ jọ̀ọ́.
Èèwọ̀.
Ẹ má ṣe.
Daddy àtọkọ mi.
Daniel. Daniel. Fàyàwó ẹ̀ mọ́ra.
Put the blame on me. Let's get over it. I'm swallowing my pride. Baby, it's for real. Just put the blame on me. And let's get over it. I'm swallowing my pride. Baby, it's for real.
I have a question, and my question goes to every ladies in the building. Shut up, crime. You want turn on to crime, baby? Say I love you. I been a sin to love, baby. Make you tell me. I dey sing anthem of love to you every day by day. You be my second. Let me be your mini. You want turn on to crime? Say I love you. I been a sin to love. Make you tell me. I dey sing anthem of love, oh, lele. Will you be my second? Na your name dey make me kolo. Orúkọ rẹ ni mo dẹ̀ fẹ́ máa gbọ́. DJ Love Amaka, baby mo, I wanna have a chance. Lelele, DJ Love Amaka.